It's okay. Off your mic. It's okay. She off your mic, Honorable Minister. Like me.
Chai! Na wa o! People wey suppose talk truth to power don off mic. And if we talk, na 500,000 dem go sama us, call am hate speech. But fear not o, Mayegun don come. Him go torchlight every corner, nooks and cranny of all these bad bad people wey dey spoil our country. So my people, make we loud
oh yo yo, Mayegun don come oh yo yo.
My people, make we shout
oh yo yo, Mayegun don come oh yo yo.
Mayegun don come, man of the masses.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
Mayegun diary politico.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
This one na dey off him mind.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
And him dey torchlight every corner.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
Okay, some people bin dey hala say dem want the power. Chai. Dem be promise us say we go get light and power. Na lie. Dem hustle sote sote dem come get the power. But now dem no dey do anything with the power. Sure. Every day, dollar just dey get higher power over naira. Still dem talk say make we off mic. But thank God say Mayegun don come. So my people, make you loud
oh yo yo, Mayegun don come oh yo yo.
My people, make we shout
oh yo yo, Mayegun don come oh yo yo.
Mayegun don come, man of the masses.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
Mayegun diary politico.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
This one na dey off him mind.
Oh yo yo, Mayegun don come oh yo yo.
Person wey dey do evil no wan make person talk. Dem say that Mayegun, that man too dey talk. E too dey talk. Say Mayegun diary, e dey hot like pepper. But every day dem dey thief money in bulk. Chimo. Poor man pikin dey the street dey hawk. Still dem talk say make we no talk. But thank God say Mayegun don come. So my people, make you loud
oh yo yo, Mayegun don come oh yo yo.
My people, make you shout
oh yo yo, Mayegun don come oh yo yo.
Mayegun don come, man of the masses. Mayegun làwa mọ̀ lámọ̀ tó dódòdó.
Mayegun diary, na him be number one.
Mayegun làwa mọ̀.
Good morning, good afternoon, good evening to you from wherever you are watching from. This is Mayegun Live.
Mayegun diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ní Máyégún já wa sí.
Mayegun diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun diary, na him be number one.
Ó sì tún ṣe eré wàá gbọ́ níbẹ̀ o.
Thank you, thank you.
Máyégún diary, diary politico. Godfatherism.
Sí lọ́rọ̀ Máyégún.
Máyégún dára.
Share this broadcast, invite your friends, invite your not so friendly friends, and tell them that Mayegun is live. Oloye Sunday Igboho, Sunday Adeyemo Igboho, will be joining us some in the first part of this broadcast. Call it an emergency. Something is brewing, and you would want to be one of the first to know about it. So share the broadcast while we wait.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé. Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú, ẹ súnra kì í.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Ọba bá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bíjó ìbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bí Presido bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń darí bá.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
In case if you don't know, last year, a court gave a judgment against Nigeria DSS for invading Oloye Sunday Igboho's house. And they killed two people, destroyed the property, and they kidnapped 12 people. That exercise last year, yeah, which was to, in fact, assassinate Oloye Sunday Igboho. So sometimes in September last year, 2021, a competent court of law in Nigeria gave a judgment in favor of Oloye Sunday Igboho in Ibadan. That judgment was to say the action of the government of Nigeria, the DSS, the Daura Secret Service, invading the house of a citizen who has committed nothing just because he called on the people to rise to the increasing insecurity and protect ourselves. It became a target of that government. So that court condemned it and awarded a whooping sum of 20 billion naira as damages. And from that September 2021, the government of Nigeria, when they came to defend that in court, the DSS said Nigeria is broke. They cannot afford to pay Igboho 20 billion naira for what they did to him. That they should give them time. Guess what? Now, as you are watching this video, the effort now is to use another judge. And this is coming 9 months after that court judgment that they failed to appeal. And they only had about 90 days. Now, calculate it. We are talking about over 270 days. Normally, it is illegal. But in Nigeria, illegality is legal. Abnormality is normal. And I remember that if you all remember very well, the reason why we all came in into all of this is because of the way the legal team of all of our brothers and sisters accused, I mean, are being persecuted by the system in Nigeria. How we feel like their legal fight is not really coordinated enough to fire back against a system that managed to believe, I mean, that believes that they could get away with murder. But you see that Ibadan judgment is about to go to the bin. A court, now they are appealing. And this time around that they are appealing, the Daura Secret Service that claimed that they had no money, from the report, they now have over five senior advocate of nonsense to prove the law and said that Nigeria does not owe Oloye Sunday Igboho money. And in fact, They want to reactivate the wanted, what do you call it, their wanted message. The court said Igboho has committed no crime and that Nigeria violated his fundamental human rights, and therefore they should withdraw the wanted that they tagged to his name. That court said that and awarded the 20 billion naira in damages. They said they had no money. Now they are not saying they wanted Igboho anymore. They wanted Igboho anymore. But guess what? Kolu is desperate now. Igboho continued to say Yoruba nation or nothing. Like I told you, they might make you feel like it is the Fulanis that want Igboho dead. Yes, the Fulanis might want Igboho dead, but they have no capacity. They have no wherewithal. They have no know-how to get to Igboho if those who are supposed to protect us in Yoruba land, the politicians and the desperate power mongers among us, who are ready to continue to sacrifice us for their own benefits, if they didn't allow those who wanted to suck him and kill him, if they didn't want him dead, they would not open the door for them to come and kill Igboho. Now, their desperation has now increased by 10 because as it is now, they expected that every Yoruba man and woman on earth should support the shaky, shaky Kolu Tinubu. So they are about to reactivate the same thing they tried in June 2021 when they attempted to kill him and they failed. However, there's also a price tag to this. On Mayegun's Diary Political, we call it an intervention to say, how can we be of help? I received a call from Oloye Sunday Igboho today. As that is private, Oloye Sunday Igboho himself, all right, would like to join us. So I'm going to put a call through now, a quick one before we get down to full business tonight. And this part is going to be mostly in Yoruba now because of the targeted audience, I would say. Olóyè.
In general.
Igboho Òòṣà.
In general.
Owó bàbá Dami.
In general.
Aṣíwájú ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ káàbọ̀ o.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Ó ga bàbá mi, ẹ kú ètò.
Àwa nìyẹn. Àwọn èèyàn wa, bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa ń gbọ́ yín láti lé báyìí.
Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́.
Bóyá kí n kọ́kọ́ jẹ́ kẹ́ kí wọn ná kó tó di pé a máa sáré ṣe ní ṣáṣáṣáṣá because ọ̀nà wa ṣì jìn lálẹ́ yìí. Olóyè, ẹ bá ń kí àwọn èèyàn tó ń gbọ́ yín láti lé.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ̀mọ́ mi, mo kí ọmọdé, mo kí ọgbà. Ọlọ́run ní jẹ́ kí ìsìn bàjẹ́ o. Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ẹ parẹ́ láéláé. Ẹ ṣé, ẹ kú àdótì mi o. Ẹnì jábọ̀, ẹ kú àdótì gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ní pa yín rẹ́ láéláé. Ẹ ṣé gan o, ẹ ṣé o. Ẹ mọ́ bínú pé ó pẹ́ kí n tó dúpẹ́ lọ́wọ́ yín. Tẹmọ̀ ǹgbà míì general náà fà ó lè ní program ọ̀la àwọn máa pè mí kí n dúpẹ́ lọ́wọ́ àwọn yẹn. Màá lókè, màá ti stand by ìdẹ̀ tó ní gbọ̀n kankan mọ́. So ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ̀mọ́ mi o. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, thank you so much.
Olóyè, inú wa dùn láti ẹ̀ ti kọ́kọ́ gbọ́ ohùn yín. Nǹkan tó fà á jù ní pé lára oríṣiríṣi àwọn èèyàn tí ọ̀rọ̀ yín tó mú lára gan, tó dẹ̀ dùn lọ́kàn gan, wípé tó bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó jẹ́ pé bí Nàìjíríà ṣe bàjẹ́ tó yẹn, oyè yín sìn, Ọlọ́run sì gbà fún ẹ̀yin náà, Ọlọ́run sì gbà fáwọn kan níwọ̀nba, débi pé ẹ lè kọjú mọ́ ọ̀rọ̀ ayé yín àtẹ̀bí yín, kẹ́ má wulẹ̀ fa ògbélé mọ́ra di pé nǹkan tó wá ṣẹlẹ̀ ṣẹlẹ̀. So ìdí nìyẹn tó jẹ́ pé lórí Mayegun's Diary Political, tẹ́yìn náà dẹ̀ mọ̀, tá gba àṣẹ lẹ́nu yín, a ti fẹ́ dá sí tipẹ́. Ọlọ́run dẹ̀ gbà fún wa pé àríbi dá sí dé àwọn ibì kan ní tí ẹ̀yin náà acknowledge. Ṣùgbọ́n nígbà tí èmi àti yín sọ̀rọ̀ gbẹ̀yìn, olóyè, tẹ́ bá rántí, kó tẹ́ sọ fún mi ní pé a dúpẹ́ pé mo ti kúrò ní ibi tí wọ́n fi mí sí ní Benin, bọ́ kò tí ì tán o, Máyégún, ó kù ní ìbọn ń ró.
Bẹ́ẹ̀ni, ìbọn ró, bẹ́ẹ̀ni.
Àfìgbà tí
mo ní gbogbo tó fún ẹ kẹ mọ́ jẹ́ ká nánà kúnà, ẹ jẹ́ ká kó pamọ́ o.
Ẹ sọ bẹ́ẹ̀. A dẹ̀ dúpẹ́ pé a ò bó tiẹ̀ jẹ́ pé a ti ná owó wa débì kan, owó wa fùnà dáwọn ibì kan o, olóyè.
A
Bí tẹ ẹ fún yẹn náà dáa fún tá a fẹ́ kó yẹ lọ́nà bí tó yẹ kó bá lọ náà lọ bá lọ. Adúpẹ́ fọlọ́n pa àrí nígbà tẹ́ fẹ́ náà.
Àdúpẹ́.
Ọpẹ́ ní fọlọ́n ká dẹ̀ dúpẹ́ láwọn tó náwó tán náírà.
Tó.
Kókó gangan nìyẹn.
Àwọn náà ló ń gbọ́ yín báyìí, olóyè. Ṣùgbọ́n èyí tí a wá gbọ́ ni pé ó kù ó kù tí bọ̀ ń ro tí wọ́n sọ, ó wá dàbíi pé iyán wa ti tún, ó ti di àtúngún, ọbẹ̀ wa ti di àtúnṣe báyìí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n tún ti gbé appeal wọn dìde náà. Tẹ́yìn bá fẹ́ bá mi fẹnu kún lálẹ́ ìbáyìí sí fáwọn tó jọ ń gbọ́ wa, ó yẹ yín báyìí sìn. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣèmí. Ẹ ti kí wa, ẹ ti yìn wá. Kí lẹ fẹ́ ká ṣe báyìí? À tẹ̀síwájú.
Nǹkan tí mo fẹ́ kẹ́ sílẹ̀ ni pé àfikọ̀ tó case Nàìjíríà yẹn, wọ́n ti gbé dìde padà. Lọ́ọ̀yà tó dẹ̀ ń bá mi ṣe case yẹn, lọ́ọ̀yà Yomi Ali, 25 million náà bill mi gbà yẹn, mo fọ́n 10 million cash. So ó wọ́n kó 15 million tí wọ́n fi bá mi onígẹ̀ èmi. Kódà alẹ́ àná náà sẹ́ni message mi pé case yẹn tún wà ní èní yìí. So ìyẹn ni mo ṣe pè lẹ́ẹ̀kan yẹn
Àti pàjáwìrì tó tiẹ̀ bá dé, pàjáwìrì tó bá dé, bàbá, èmi mọ̀ wípé àtòtílótọ̀ tẹ́ ìfúnra yín jẹ́, ẹ máa ń tijú láti gba nǹkan ní ẹ̀gbẹ́ kan. Mo kàn ń sọ lè fáwọn èèyàn ni o, because mo rántí pé nígbà tí a ná owó ọwọ́ wa kù, oye tó kù lọ́wọ́ mi báyìí, ìyẹn tí a tó jẹ́ bíi ₦5.5 million bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó wá láwọn nǹkan kan táwọn èèyàn wá ti attach owó yẹn náà mọ́. Mo ń sọ yìí pé ó di ìgbà tí olóyè bá ṣe kí ni o, tó bá make first request ká tó lè ná kọ́bọ̀ nínú ẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan tó tó yìí ni. Ẹ wá wo nǹkan, bàbá, ẹ̀yin fúnra yín lẹ ti ń gbé láti jọjọ́ yìí. This is the first time ẹ tẹ máa bá mi fi ohùn sí lójú ayé báyìí ń sìn, àwọn èèyàn dẹ̀ ń gbọ́ yín, bàbá. Èmi máa fi ń lẹ̀ kẹ́ máa lọ, ṣùgbọ́n kẹ́ tó lọ, kí ni message tẹ fẹ́ fún àwọn èèyàn mi? At least wọ́n ń gbọ́ yín báyìí. Ká lè bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí.
Message mo fẹ́ fún gbogbo àwọn Yorùbá pátápátá ni pé mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá, àsìkò yìí sàsìkò ọ̀rọ̀ bọ́, mo rọ̀ yín, mo tù yín, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn, ká ṣera wa lóṣooṣù ọwọ̀, ká mọ́ bara wa jẹ́, ká mọ́ pẹ̀gàn ara wa. Kọ́lọ́run tó láyé tọ́lọ́run kó gbé wa délẹ̀ lérí, torí pé ẹ jẹ́ ká focus ibi tá à ń lọ yẹn, ká gbàgbé àwọn ẹlẹ́gàn kìnìún kan ṣe gbá gbogbo nǹkan tí ń bẹ láyé tọ́lọ́run ni. Èmi nígbàgbọ́ pé tá a bá ń múra sí nǹkan, tá à jẹ́ kó rẹ̀ wá, tá à jẹ́ kó sú wa, a máa débi tá à ń lọ. So ìmọ̀ràn mi sí gbogbo ọmọ Yorùbá nìyẹn.
Tó olóyè, mo mọ̀ pé wọ́n fún wa ní gbèdéke ọjọ́ 2 péré. Àwọn ò sọ pé a máa kó 15 million lẹ̀ o lẹ́sẹ̀kẹsẹ̀, bọ́ bẹ́ẹ̀ tá a bá ní a máa kó lẹ̀ o cash, ṣé ń gbọ́?
Yes, sir.
Ṣùgbọ́n gbélé gbọ́.
Ó yé mi.
Ẹ ṣé, olóyè.
Ó dà, all right, okay.
Kẹ́ni nice day.
Thank you. Ẹ ṣé.
Tó mo ti sọ fún olóyè fúnra wọn wípé kò ní make any kind of statement tó máa ní í ṣe pé wọ́n máa fẹ́ kó tẹ̀ anywhere. Mo kàn fẹ́ kọ́ bá wa kọ́kọ́ ṣe háì sí wa ni. Ní ìgbà tí gbogbo ẹ̀ bá wá, tí egbé bá regbé, tígbé bá regbè tán, àsìkò ọ̀rọ̀ ṣì ń bọ̀. Kò yé báyìí sìn. Ẹ jẹ́ kí n ní break ìṣẹ́jú kan kí a tó bẹ̀rẹ̀ ní pẹrẹu. Kí n wá tó lọ yẹn o, ṣe rántí pé a ní owó wa tá à ń raise, àbí? Àti ẹ̀ tí mi ti target wa ọ̀hún anyway, but gbogbo nǹkan tá a bá máa wá ṣe lálẹ́ yìí, èmi máa ṣí lákọ̀ọ́kọ́. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ti èèyàn Máyégún tẹ̀ ń wò mí live báyìí, mo tẹ́ ẹ dẹ̀ mọ̀ yí pé ó tún ti délẹ̀ báyìí o, kìdẹ́ dé bá ní ká yẹrí gbọ̀ngbọ̀n lọ́ ló ń kan lọ́rọ̀. Eléyìí tiwa, eléyìí ara wa, eléyìí èèyàn wa, ẹ wá tọwọ́ bàpò báyìí. Gbogbo ibi tí ẹ bá fi debit card yín sí, credit card and all of that, àsìkò yẹn tún ti tó báyìí sí o tí a fẹ́ send message wípé Ìgbòho is not alone. But tí mo bá padà dé, à continue. Ó yá, ẹ lọ mú káàdì sí tòsí, Máyégún ń bọ̀.
Thank you very much for that. So the brief phoning of Oloye Sunday Igboho is just to say thank you. I apologize to some of you who feel like it should be longer and possibly it should extend this thanks even in English and all of that. Of course, there will be time that he's going to do that. So all he did was to say thank you to all of you, especially on Mayegun's Diary Political. On this platform, he's been almost everywhere before now anyway. So it's to say thank you, especially for standing up, speaking out, speaking up, organizing, mobilizing, and fundraising for all the causes that has to do with the Yoruba nation struggle as we speak. So he's grateful. He's always been. There's been so much going on in the background that, like I said, we will remain focused to what we want to do. So what they are doing right now, for your information, is this. Igboho's case. Somebody who sued the government of Nigeria for the violation of his fundamental human rights, just for asking for the Yorubas and the Yoruba political leaders to stand up and defend the Yoruba land, defend the Yoruba people. This was way back last year. Do you know how many people that have become victims of these Fulani terrorists in Yoruba land? And it's going to get worse. He's always concerned, always worried. But you know what? Even from his own comfort zone, yeah, he couldn't feel comfortable watching, I mean, watching other people killed by the terrorists until they came for him. And that's more reason why on Mayegun's Diary Political, we decided to set up a fund. We call it a legal aid fund. So as I speak to you right now, it's became so, so bad. Like he mentioned earlier himself, his own case in Nigeria where he won them, the government of Nigeria, and was supposed to be given 20 billion naira. We knew they won't pay the money, but we just didn't know that they were going to continue, right, to hunt him, chase him. So the threat that is currently at our doorstep before they ever, ever get closer to him is to what? Is to first, I mean, is to first keep the legal team, the ones that actually got the judgment in the first place, keep them completely busy in that their courtroom. They want to reactivate their wanted tag on Igboho, and it's up to us now. So what I'm going to do is tonight, I'm going to open my line. I want to hear from others because this is it. We have started. We currently have, okay, I think I should give you an update on that as well. We currently have, the reason when we started, when we set up a fund for this, we had the intention of keeping the fund going for as long as it's going to take us, for as long as the what do you call the lawyers and every one of them will be ready to defend and defend and defend them against those who are hunting them. And then we can also, because as long as they are free, yeah, we will be able to, in fact, channel our own energy to something else. Chasing Igboho out of Yoruba land has helped the spread of their political agenda, power mongering, and the rest of that in Yoruba land. So to keep that going, we set up a fund. But somehow, somehow, those who heard about our fund, they thought it was fund that was put together and then as a lump sum, and then they just pay it to somebody. But I'm glad that we have somehow bridged that gap today. However, we have managed for 4 months to raise over 22 million naira. And we have also managed to also fund, support legally, welfare, so many other things that we have been able to support in and I mean, for Igboho and for the people around Igboho. And upon all that, we are still able to keep over 5 million naira balance. So our last balance, when we had our last chat, was 5.6 million naira. But we had all this attached to one or two things that we could have spent again this month. But we had an agreement that before we spend any money any month, we must prioritize Oloye Sunday Igboho's need. Somehow he didn't ask for anything this month. He just kept it quiet, or probably just, like I told him on the phone earlier, he just never really feel comfortable asking for Then the lawyer came on today and they said that they've known the plan. And as usual, the Nigerian style, we need and we can no longer just keep working for free. You are supposed to have paid us and the rest of that. That is how we come in again. So our money that is attached, remember, from our money, we're supposed to give a 2 million naira to the leader of IPOB, remember? And we decided, okay, in order not for us to just empty all we have, we can go in part by prioritizing few things. Remember, but this time around, we would have to put all our money into the same jar again now. Every other priority we have to wait, and then we see how can we get more, can we raise more? And that's what we're going to do now. I'm going to start taking calls, and at the same time, check your screen, check the comment section. Remember, supporting, contributing, and donating is voluntary. Nobody is asking you to give what you don't want to give. Don't give when you don't believe in it. It is voluntary. If you pick out your card and you make any contribution right there, right, it is because you want to do it. Now we're going to start. So first, I'll take the first call. Then I'll continue taking calls, which is going to be your contributions going forward. There's one thing I want to add as well. Sorry, my caller. You see, if everything had worked fine as we were planning to progressively build this kind of financial war chest to support everyone that might come under the hammer of the Fulani hegemony called rigged system in Nigeria, that they could have something to fall back on. But unfortunately, the fifth columnist, they came in between and they broke it so down that look at us today. Yeah, even though we have millions, but we also have limitations too. If we had spent all our money the first month we started raising the money, imagine what we would be talking about today. So I've told Oloye, I said, I'm going to throw this open to everyone. It is our money. It is my money. It's your money. If you are a donor, and if we are going to contribute more, it's up to us. If we are not going to contribute more, it's up to us. Whatever we come up with at all, whatever it is at all, like I told him earlier, we hand it over. And hopefully when we start our Yoruba Rescue Fund, we would have enough resources to fight things like this. So yeah, sorry, my caller, for keeping you waiting. Hello there.
Hello, Mayegun.
Hello, sir.
Mayegun, this is Sade from Texas.
Sade from Texas.
Mayegun.
Sir.
Bàbá gbé kíní owó yẹn síwájú kíní tẹ́ ká máa wò.
Okay.
For this week, let's continue and contribute.
Káwọ́ bí tá a wà kádẹ́ wọn kọ́ ta fẹ́ dá sí. Okay. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí, lọ́wọ́lọ́wọ́ báyìí sí, ẹ jẹ́ ká sọ pé a wà ní 38. Well, ẹ jẹ́ n gbé sójú screen, ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ tí ń lọ anyway.
Mayegun, we're gonna fight back.
Anyway.
We will fight back.
We will.
We will fight back. This is our fight.
Yes.
Olórí burúkú ni wọ́n. Mi ò ṣiṣẹ́ kóòtù ọ̀bẹ̀ tí mímọ̀ pé after 90 days, after 90 days that you can appeal.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ appeal.
And this is almost a year now.
270 something days la wà báyìí sìn.
So and country yẹn ò ń ṣe country tẹ̀. Kò ń ṣe country.
It's up to us.
I'm appealing to my people, please.
Àwọn èèyàn tẹ̀ tí ń respond already gan, kémi gan tó ṣe anything.
Ìjà ti dé, let us back.
I have to say, we were somewhere around 700, right? We are over 900. So yeah, let's keep it coming. That's what we're going to do for the next 2.5 hours. It's up to us. Whatever we come up with, it's up to us tonight.
Mayegun, and throughout this week, Mayegun, let's raise money.
Yeah, I've told him. I said he should give us till Friday. Whatever we can come up with, if we are going to, we know we have something on ground, right? But we are not in a culture of spending all our money. So if they want to empty us now, that will be our own judgment. You get what I mean now? So, but if we can make more, it's up to us as well. Whatever we can get between now and Friday, sir.
Mayegun, Mayegun will fight back. Èmi náà máa lọ mú káàdì mi.
I know. I know. Everybody lọ mú card there.
Fight back.
Some of us, this is ó di Thursday, Friday, ká tó wà paid. And I know that. Ìyẹn mo sọ yìí pé tó bá máa fi di Friday, bó jẹ́ 10 million la ní, bó jẹ́ anything tá a bá ní, right, à á pè ní deposit, but a máa raise owó yẹn.
Olórí
Èló ní ₦15 million, sir?
Yes. Olórí burúkú ni kọ́ ló jẹ́ wọ́n sì fọ́ glass mọ́tò ẹni, wọ́n sì máa pàdánù kò sí anything. Inú ń bí àwọn èèyàn lọ́wọ́.
Wọ́n ní the only problem tó ní sìn ni wípé ariwo Yorùbá nation, Yorùbá nation yìí kò yẹ kó
I know it's gonna be I know it's gonna be It's gonna be threat to them. You don't know, run
Èèyàn tó náà ò ní lọ sí East, ó náà ò ní ìdìbò àwọn, òun nídìí ìbò àwọn Ìgbò, ó ń sọ wọn ò nídìí wọn. Bọ́ nílẹ̀ Yorùbá yìí sí, anybody tó bá ti sọ pé Yorùbá nation ẹ wà láìtàláì ẹ.
Kò sí problem. Mayegun, mo observe kìíní kan. Look at what's going on in Ekiti. Ẹ rí i pé gbogbo vote tó wà ń bẹ̀ kò pé 300,000. Àwọn èèyàn ti ń gbọ́.
Apathy tá à ń sọ pé àwọn èèyàn gan ò ní interest láti vote, ṣe get? Now, ìbò Èkìtì, èèyàn over 700,000 lọ́nà, I mean over 900,000 ló register, ṣe get? Now, over 700,000 ló gba káàdì wọn tó ń sọ yìí, PVC wọn yìí. Nígbà tó fẹ́ ṣe ọ̀rọ̀ ìbò wọn yìí, only about 400,000 ló wá fún accreditation. Gbogbo ìbò tó dì pátápátá, less than 400,000.
Àwọn èèyàn ti ń gbọ́ díẹ̀ díẹ̀, à ní stop. Wọn ò lè stop lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ à ní stop.
I know.
Àwọn èèyàn ti ń gbọ́ díẹ̀ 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 díẹ̀. You gonna see what's gonna happen in Osun.
I know.
So díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni. Wẹ́ tó bá lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kìtì, almost 500, 500,000, 600,000.
Mi ò dá síbò yẹn rárá. Ìsádà kò yẹ pé those people don't exist or they are not interested, and since they are not interested, àwa lè convert wọn sórí ọ̀rọ̀ Yorùbá nation. That's another thing.
Of course, we are winning, we are winning bit by bit. So káwọn èèyàn, ẹjọ ẹjọ, mo wá appeal sí everybody ni, ẹ má jà sí mi. A lè win lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ ti díẹ̀ díẹ̀ ni, 70%, 60%, 50% before 2023, ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀.
So
Ẹ̀rí kan tó máa ṣẹlẹ̀. Àwọn èèyàn ti ń gbọ́n, àwọn èèyàn ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. So Mayegun, wo, just go ahead. Ẹgbẹ́ kìíní yẹn sójú kìíní program.
Tó ti wà lójú screen already, àwọn èèyàn dẹ̀ ti ń respond. Thank you so much, sir.
Kẹ̀kẹ́ gbé sínú comment.
There is also PayPal. Ẹ jẹ́ kí n tag, kí n pin ẹ̀. I'm gonna pin it. Thank you, sir.
Yeah, thank you, sir.
All right. So now I have another person on the line, but just give me a moment. I'm trying to look for that comment so that I can pin it. But if I can't find it, I'll repost it.
Good.
Hello there.
Good evening, my brother.
Good evening, ma. How are you?
Hey, not bad. Akushe.
Àwa nìyẹn o. Ẹ̀rí mi tó fẹ́ gbà yọ sí wa o. Ẹ́
Kò tuntun. Ọmọ tó ní ìyá òun ò ní sùn. Òun gan náà ò ní fojú korun. Eléyìí tá a ti jọ kẹsẹ̀ bọ̀ yìí, no going back ni. Ariwo Yorùbá nation tó ń fún wọn lẹ́fọ̀ọ́rí yẹn, ó máa fún wọn lẹ́fọ̀ọ́rí ju bẹ́ẹ̀ lọ ni, because I refuse láti padà.
No.
Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí nísìnyí, ara iṣẹ́ ọwọ́ kọ́lù ni.
Obviously. Gbogbo yẹn ó yẹ kẹ́ dá padà, ó yẹ kẹ́ wá bá ṣe máa lock ẹ̀ padà up o, because if gbogbo nǹkan tá à ń gbọ́ kákàkiri yìí, tó bá lọ weaponize ẹ̀, tó bá lọ wá, ó máa fún wa ní bàbá headache ńlẹ̀ Yorùbá o. They have already started, ma.
Yeah. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ṣì lákọ̀ọ́kọ́ yẹn, wọ́n máa máa ṣì náà ní continuously.
Ẹ máa máa ṣiṣẹ́ Nìyẹn, bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run. Eléyìí o, nítorí ìyà yìí ti tó gẹ́, olóṣì gbogbo wọn, àwọn náà ló wà nídìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Agídí agídí kọ́ lélẹ̀, a ní àní àṣemọ́. Àṣemọ́. Ẹ dákun, mo ti rí ẹ ti bára pin ní kíní link yẹn jọ. Ẹ jẹ́ ká continue láti máa raise owó yìí. Ẹ jọ.
Thank you so much.
Ẹ ṣé gan ni.
God bless you. So Olóyè náà sáré bá wa dá sí lálẹ́ yìí, which is great.
All right.
Here we go. Hello there.
Hello.
Hello.
Ah, Mayegun Baba. Thank you, Jesus.
Kábíyèsí o.
Mi mọ̀ wípé mo ti get through.
Ah, ẹ ti wọlé o.
Olúwaṣẹ́gun Adédoyin, yeah, Olúwaṣẹ́gun Adédoyin from Dallas, Texas.
Texas.
Now, yeah, nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ṣé understand? Èmi náà ní wọ́n fọwọ́ tèmi náà sì ti bá jáde sí. Now, nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé Tinubu gẹ́gẹ́ ló wà ní case yìí. Ṣé rí nǹkan táwọn èèyàn ò understand pẹ̀lú ọ̀rọ̀ country yẹn ni pé ṣé láwọn tá ń bájà yẹn, àwọn kan problem wa o. Because those people, they lack concept, they lack what do I even call, they don't even have brain for all these things. Àwọn èèyàn wa ló máa ń pattern gbogbo kìíní jáde.
Lọ ń sọ
Kọ́ọ̀lù fún rẹ̀ dẹ̀ ti rí i. Yẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, àwọn ọ̀nà máa now kọ́ọ̀lù gangan dẹ̀ ti rí wípé the way this thing is going, he's so desperate, he can do and undo just to become his imaginary president. Are you getting my point?
Wà pẹ̀lú.
Now the thing is that Let's be, ẹ gbàgbé pẹ́jọ́ wà Nàìjíríà o, wípé law wà Nàìjíríà o. Nigeria is a lawless country. The only challenge that we have as Yorùbá is because a fẹ́ follow law, a fẹ́ follow protocol, a fẹ́ ṣe ẹ ráwọn people tá ń bá fà á, wọn kò sí nǹkan tó ń jẹ́ náà lọ́dọ̀ wọn o.
Àwọn olófin.
Even láti ìgbà tí Nàìjíríà ti ń exist, tó yẹ yín, law tá ń lò presently gan, this fake law, ó wà active ní southern part. Ẹ lọ sí north, wọn ò bẹ́ẹ̀ lọ kankan, kò sí, wọn bá ṣe nǹkan wọn ṣe ni. Èyí nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé there is no fear, there is no kini. They can see, they can see, and the only thing to shut down Olóyè Sunday Igboho, they are scared. Even bó ṣe wà ń bẹ̀ yẹn ní Nàìjíríà ìlú bá wọn kú.
Ẹ nà.
You know the only solution I can, we are just running.
Wọ́n nídìí nǹkan kan tó jẹ́ pé ṣẹ́rí lọ́tẹ̀ yìí, wọn ò ní ní kí Benin bá wọn mú mọ́. Ṣe ń gbọ́n sìn bíi pé ká wá sọ ká pè nǹkan ní aṣọ mú ọ̀kan kan rí nǹkan kan tó máa dì mú nílé. Ṣóye yín sìn, nǹkan tó ń ṣe, irú nǹkan tó ṣe fún Mazi Nnamdi Kanu, ó pẹ̀lú nǹkan tó ń plan fún Ìgbòho bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bàwa náà bọ́ ṣe bá ṣe gbọ́nlé ọkọ la gbọ́nlé àlè. Eléyìí táwa ń sọ yìí náà, ẹ lẹ́gbẹ̀ẹ́ kan ní bọ̀, mò ń gbọ́ tiyín lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
Well, Mayegun, Sherry, let me be, ó kàn jẹ́ pé, well, I don't know how to say it, but the thing is that, Sherry, iná náà fi ń kojú náà. If you don't fight back, by all means, so, if not even by fighting back by law, sef, physical everything, these people, well, their mind is made up, their mind is sold to the devil.
Gbogbo nǹkan.
Ẹ gbàgbé ẹ̀, and that kọlu.
Àti pé kí ni Ìgbòho ṣe gangan àti ẹni ọmọ Yorùbá tó bá ń gbọ́ program Yorùbá person wà, ó ti yín sí.
They know,
Ẹ jẹ́ ká béèrè yìí pé kí la sọ, kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ gangan gangan?
Kí ni Ah, ìwọ ọmọ ni Ìgbòho ló lẹ́ everybody lójú. Ah, Fúlàní ti ń fìyà jẹ Nàìjíríà, tí wọ́n bí ní fìyà jẹ Nàìjíríà, Yorùbá ti pẹ́. Ìgbòho is an eye opener. Ṣé rí, nígbà tá a bá gba Yorùbá nation látó máa mọ, látó máa understand iṣẹ́ tí Ìgbòho ṣe. You see all the pastors in Nigeria, kìnnìkan kìnnìkan, gbogbo wọn ò lájú o, ẹ gbàgbé o. They just face their own business. Ìgbòho gangan, Ìgbòho bá ń pè ní dẹ́kun yẹn pé ògùn ló ń lò, Ìgbòho yẹn gangan ló la everybody lójú. It's an eye opener to everybody. Everybody wá ń dìde báyìí, Ìgbòho ló la everybody lójú. That's why they want him killed.
That's why tó ṣe gbé target sílẹ̀.
That is why they want him eliminated by all means. Ọlọ́run dẹ̀ jù wọ́n lọ.
Ọlọ́run jù
A máa dáwó sí i, we fight it back. Thank you, Baba.
Ìta máa ṣe lọ́sẹ̀ yìí nìyẹn ń sìn yìí for now. Ẹ ó ti ní ó ti a ti ní emergency nìyẹn.
A máa dáwó sí i.
Thank you very much, baba. So let me take another call. Mo ti ní ẹlòmíì lórí aago. Sorry, don't be too offended if you realize that many people calling are just speaking Yoruba.
Mayegun General.
Yes, sir. Hello, mbẹ̀ yẹn o.
Mayegun General.
Yes, sir.
Àwọn tèmi òkè.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan tẹ́ ẹ bá bínú o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré yánu time yín lò. Ṣe rí bí àwọn èèyàn wá ṣe ń fi owó sí kinní yìí lórí Give Send Go. Mo fẹ́ kẹ́ rí pé kẹ́ mọ̀ pé mo ti gba Omidan Grace Ayọ̀ Ògùn, mo ti rí ọwọ́ yín o lórí PayPal, 200. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, sà.
Yeah, first off, ẹ jọ̀ọ́, ẹ bá mi pe kinní yẹn again. Ibi tí a ti máa donate gangan yẹn.
Ẹ link yẹn, tẹ́ bá ń wò mí lórí YouTube, link yẹn mo ti pin ẹ sókè comment. Tẹ́ bá ń wò mí lórí Facebook.
Ẹ kó ó wà blur lórí YouTube. YouTube nìkan ni máa ń wò yín lórí ẹ.
Ẹ ṣẹ́rí ṣe ni ẹ máa mú fóònù yín.
Bóyá kẹsàrí pé fún mi.
Yeah, ẹ mọ̀ tẹ́ máa ṣe fóònù yín, right? Ẹ ní ṣe lórí screen o, lórí fóònù yín, any device. Ẹ wá lọ sórí this same program, ẹ wá lọ sí comment section. Ẹ má worry nípa gbogbo comment tó ń drop tó ń drop. Ẹ kọ wo tá, ẹ wo nǹkan tí mo tag sókè, ẹ máa rí ń bẹ̀. Now ẹ láàárín ẹ sà, láàárín ẹ máa rí PayPal link, ẹ máa rí Give Send Go link. Méjèèjì ẹni wọn tẹ bá tap ń bẹ̀, ó máa open to other side and you can follow the steps, sir. Mo ń gbọ́ yín, sir.
Okay, because èyí tó ní sort code yẹn ni mò ń rí. Mo lẹ́ wọ̀ pé èèyàn ní wà easy.
Oh, ti UK nìyẹn o. Ti UK nìkan ni o. Yẹn wà fún àwọn tó wà ní
Ìyẹn ò ní wà easy torí Yankee ni àwa wà.
Ẹ̀yin ò sí ọ, ó yẹ kí n ti ṣàlàyé. That's true, that's true, sir. Ṣẹ́rí, that account details on your screen is for the UK residents only. If you are not living in the UK, you can't use it. Just make use of a PayPal or Give Send Go, which is in the comment section. So I get you, sir. I continue.
All right, better. All right, o, àwọn tí ẹlẹ́rìí lélẹ́yìí o. So So, first off, thank you for a very good job that you've been doing. In fact, one thing tí mo very really pain ní pé, in fact, I'm very, very happy, and I know I'm not the only one that is very happy right now, listening to Oloye Sunday Igboho's voice live and direct on your show.
Thanks so much. Larry
I mean, I know this is not a new thing, but it's a good plus for you and for us.
I know, I know.
Knowing that the struggle still continues, a luta continua, no matter what they say.
Victoria Sata, Baba.
Victory, Victoria Asata, we're going to get it.
That's right.
That is one thing that I know that many of us are always looking at. We are all, our eyes is on the prize, and the prize is Oodua Nation.
That's right.
Our eyes is on the prize, and the prize is Oodua Nation.
No doubt.
God has given us that nation not for any other reason, not for the Fulanis to come and encroach on our own land, but for us to enjoy everything that God has given unto us.
No. And flourish, excel.
So, sorry, sorry, these people, they know what they are doing.
Baba, They do.
Ṣé rí military might ló fẹ́ lò fún wa o, mo ti sọ, you know say I don talk am before. Na military might they wan use. No matter wetin we wan talk, they don put themselves inside military. Gbogbo àwọn Yorùbá tó wà nínú military, wọ́n ti pa gbogbo àwọn top guns àwọn Yorùbá tó wà nínú military. Gbogbo Igbo top guns tó wà nínú military, wọ́n ti pa gbogbo wọn. You understand? Wọ́n wá gbé ara wọn nìkan síbẹ̀ to make it easier for them. Go into every military parastatals, every military or paramilitary parastatals, you will see that they are the ones that are the top ones there. So they are the ones that are always going to be giving those commands. And when they say, "Hey, follow command, no look back," mo mọ̀ pé zombie ni wọ́n bí Fẹlá ṣe sọ. So all of them go wan follow command. See, another thing tí wọ́n mọ̀ ní tí Kọ́lù ò mọ̀ ní pé Kọ́lù fail láti realize pé òun gọ̀. Yeah, ó gọ̀ because
Wọ́n play òun ni. Even but ẹ̀ tún lò against òun.
sórí Sórí òun ni wọ́n fẹ́ fi continue láti máa validate atrocity tí wọ́n pè ní Nàìjíríà yìí.
That's right.
Òun ló fẹ́ fi continue láti máa validate atrocity tí wọ́n pè ní Nàìjíríà. And Kọ́lù ò jẹ́ mọ̀ nítorí pé kí ni ṣó mọ̀ pé greed, let me tell you something about greed.
Tell us.
Greed covers your eyes tó yẹ pé o ò ní ro the other side. You will only be looking at that side pé, ah, máa gbé nǹkan tó ń jẹ́ káwọn máa wọn lè nìyẹn, nǹkan tó ń jẹ́ káwọn máa wọn gbọ́n ọmọ yẹn nìyẹn, because orí wọn ò pé. Greed yẹn ó ti cover gbogbo òye ọpọlọ wọn. Kò tí yẹn sí, so they will not think about the other side. Exactly, they are not thinking of the other side pé tẹ̀ wá náà táwọn èèyàn mi bá tẹ̀ ń sọ pé wọ́n ń tì mí, wọ́n ń tì mí, sí tòótọ́ ni? Jẹ́ ń wo bí wọ́n ti Abíọ́lá lóòótọ́. Ah, jẹ́ ń wo bóyá wọ́n parọ́ fún Awólọ́wọ̀ lóòótọ́ pé, ah, Awólọ́wọ̀ tó bá ti bá a ṣẹ́gun yìí, má wọlé, a máa fún ẹ ní kíní kan kíní kan. Awólọ́wọ̀ fún ọlọ́pọlọ, at the end of the day wọ́n tún gbàdánù ni. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti ayé àtijọ́, ṣé ìwọ ló wá rò pé orí tiẹ̀ ló ti máa dúró? Even tó bá gbé president fún ẹ, wọ́n máa poison kọlu ọmọ ìlú wọn ló máa padà wà ń bẹ̀. Ọmọ ìlú wọn ló máa padà ṣèbí nǹkan tí kọlu náà plan fún wọn náà nìyẹn tẹ́lẹ̀ pé ẹ bóyá tó ti
Wọ́n ti set òun náà up ń sin náà, wọ́n fẹ́ wo bóun náà ṣe máa Now.
You don't get am. So now
wọ́n wá láti drag gbogbo ethnic nation, the whole nation, kó wá drag wọn into one selfish ambition èèyàn kan.
Sínú, exactly, sínú selfish ambition ẹ. So the long and the short of the whole thing is, as it is, kọlu ló fẹ́ fi validate the atrocity tí wọ́n ń pè ní Nàìjíríà. For people that does not know who we are calling Kọlu, is Tinubu.
It's Tinubu.
Tinubu is the one we are calling, we call
Ẹ jẹ́ fojú ẹ̀wọ̀n àwọn èèyàn, incoming president tí wọ́n ẹ jẹ́ bóyá mo ti ṣe ní fọ́tò yẹn.
And ohun èèyàn lóhun, ohun èèyàn ló ohun lóhun Ọlọ́run.
Ẹ náà, ohun èèyàn ló wà.
Àwọn èèyàn ti sọ fún ẹ pé kí ni.
Ẹ wojú screen yìí, ẹ wo president ṣẹ́ tó wà wájú ẹ̀ yẹn, ìyẹn ló máa jẹ́ vice, all things being equal. Ṣé ń wo screen yín lé báyìí sí? Ṣé ń wojú screen yín?
Yeah, I dey see am. I don see am now.
Kọlu nìyẹn. Wọ́n ní àwọn kan ní bóyá bàbá Tinubu nìyẹn. Mo nínú Tinubu fúnra rẹ̀ ní ayọ̀ incoming.
You can imagine.
Nílùú tí àwa ń sọ pé àwa smart Yorùbá àṣà ẹ wo Ọlọ́run, ẹ wo.
Ọlọ́run á ṣàánú.
Then bàbá Sunday Igboho, ẹ má mo tẹ̀ like yín because akínkanjú èèyàn ni yín. Èèyàn tó jẹ́ pé wọ́n ń wò ó pé irọ́ ni, tá bá ti fi dìgìlìgìlì, tá bá ti fi làgàlàgàlàgàlà, ó máa jábọ́, ó máa bọ̀tọ̀. Ọlọ́run ni, Ọlọ́run ló gbé yín síbẹ̀, bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo support táwa náà ní a máa fún yín. Kò yé yín. Bàbá Bánjí Akíntóyè kẹ̀dẹ̀rẹ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yẹn, because láì sáwọn bàbá yẹn, àní ní hope o. Àní ní hope. I'm telling you the real truth, because kọ́lù ni gbogbo àwọn ọba ń wò, kọ́lù ni gbogbo àwọn òpònú senator ń wò, kọ́lù ni gbogbo, kọ́lù ṣà ni gbogbo wọn ń wò, kọ́lù ló ń pàṣẹ fún wọn, kọ́lù ti tọ́ Ọlọ́run lórí wọn.
Wọn ò kó bóyá kọ́lù máa ṣe nǹkan fún Yorùbá o. Wọ́n ń wojú kọ́lù torí nǹkan tó máa jẹ́ bẹ́ẹ̀ tí kọ́lù náà bá gbàgbára ni.
Àánú sórí sórí Kọ́lù òrí tiwa ro. Wọ́n pa àwọn èèyàn ní gògó ẹ, ní gàngán, kò lọ o. Wọ́n pa àwọn èèyàn níbí, kò lọ o. Nígbà tí wèrè ara ẹ̀ wá rí pé òun fẹ́ ṣe presidential ambition, ó wá, wọ́n wá pa àwọn èèyàn ní Ọ̀wọ̀, ó wá sáré lọ, ó ń gbọ̀n débẹ̀, ó wá sọ pé ẹ tí wọ́n bá ti nà ẹ, wàá padà wá sílé. Ilé wèrè wo ló ń bọ̀? Kò ní dá fún yàrá yàrá báyìí.
Àṣẹ.
Ilé wo ló ń bọ̀?
Larry.
Níbo ló ń bọ̀? Àwọn èèyàn tó bá sọ pé àwọn fẹ́ gbà, orí wọn ò pé, because if you say you are accepting somebody that when you need help, just like Jesus Christ said pé, "When I needed you, where were you?" Àwọn ní à Jésù àárí ẹ tó wá sọ́dọ̀ wa. Ó nínú ẹni tó ń tọrọ lọ́wọ́ ẹ̀yẹn, èmi ni. Ẹni tó béèrè omi lọ́wọ́ ẹ̀yẹn, èmi ni. Ẹni tó béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀yẹn, èmi ni. Ẹni tó kọlẹ̀kùn ẹ lóru tó sọ pé jọ̀ọ́ gbà mí, èmi ni. So kò dìgbà tèmi Jésù bá wá síwájú ẹ láti sọ fún ẹ pé èmi nìyí o, èmi ń pa mí torí pé kí ni exactly. So àwọn èèyàn, kí wọ́n jọ, kí wọ́n lajú wọn sílẹ̀. Ẹ kọ́ má sọ pé ẹ ọmọ Yorùbá ni ẹ kó padà.
Thank you.
No, please, please. Then àwọn ọba náà tí wọ́n yẹ pé wọ́n sọ pé ẹ wọ́n lè sọ̀rọ̀ ní ẹjọ́ nítorí Ọlọ́run, let there be a strict law that will govern us in our land by the time all these things come to pass. Lágbára Ọlọ́run, we should not we should not just say àwọn ọba là ń jà. Ọ̀gbẹ́ni ọba tẹ̀ ń jà fún, tẹ̀ ń jà fún, tẹ̀ ó dàbí ọ̀rọ̀ EndSARS ni. Let me take us let me refresh our memory. Nígbà EndSARS tán ni ẹ àwọn ọlọ́pàá là ń jà fún, ọlọ́pàá là ń jà fún, ọlọ́pàá tẹ̀ ń jà fún, ọlọ́pàá tẹ̀ ń jà fún. At the end of the day, mo sọ fún àwọn èèyàn pé ọlọ́pàá tẹ̀ ń sọ pé ń jà fún yín, wọ́n bá fún ní ₦1 million salary, wọ́n sì máa pa yín, wọ́n sì máa pa yín. At the end of the day, kí ló padà ń ṣẹlẹ̀ ń sìn? Tí ọlọ́pàá yẹn náà tẹ̀ sọ pé ń jà fún pé kán lè ti salary wọn, ẹ̀ wọ́n kò ní wọ́n gbàgbé.
Baba, Ẹ jẹ́ gbé next one ẹ.
Ẹ gbàgbé.
Nice one.
Yeah. So, Baba mi, thank you so much, jàre. God bless you and God bless your family.
Amen.
God bless Sunday Igboho. God bless Baba Banji Akintoye. God bless Onitiri.
Amen.
In fact, God bless each and every one of us that are putting our effort and our resources together to save this country.
Amen. Baba Larry, as we dey here dey talk, Larry, as we dey here dey talk, our people have already raised over £1,200. Oh. We have almost like over £1,300. Oh. In this way, we are here talking.
Baba, Baba, no worry, Yankee dem go hit am.
Oh. That means we have raised over 1 million already. We don raise over 1 million already as we dey here dey talk.
Trust us now. Trust us, Yankee go hit am.
I know us. I know us.
A máa gbé débẹ̀. Ojú àti àwọn ọlọ́tẹ̀.
I know, I know us. I know. I know.
Oh, Baba, I'm happy.
We've raised over 1 million naira now, Larry. Let me take another call. Eh, Baba? Make I take another one.
All right, God bless you, Baba mi.
Keep watching.
God bless you.
Nice one. Nice one, Baba.
Thank you so much for picking my call. Thank you.
Appreciate you, Baba. Appreciate you.
All right.
Hey, I have another person on the line. A quick one. Let me give an update. A quick one. Sorry, my caller. Hang on. Oh dear. Hang on. I think I'm having issue there. See, hello. I see. Please, just one moment, eh? One moment. Stay on the phone, please. Now, I want to say thank you to all of you, my friends who have always, always, you have always been there. Okay. And on behalf of Oloye Sunday Igboho himself tonight, I have to say I am so, so grateful to you so far. See, on a Give Send Go, where we started at 7:49, now, I mean, 7, I think it was 7:40 or thereabout, we have raised £1,100 already on a Give Send Go. On PayPal, as you are watching this video, I have received about £300. So which means I don't know the exact total right now, okay? I'm just giving you the rough figure. Now, it means that in the last 20 minutes, we have raised over £1,400. But let's use that £1,400. And that's pretty much like over 1 million naira. Maybe we are actually going to raise it 2 million, 3 million, 4 million. I don't know. You tell me. Hello there.
Hello, Mayegun.
Hello, ma.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Àwa nìyẹn.
Ọlọ́run á túbọ̀ pè wá nírè o.
Àmín o.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa
Olóyè ni pé ó yẹ káà náà ti mọ̀ pé àwọn ará bíi torí tó ti ń di pé ọ̀rọ̀ ìbò dé, wọ́n máa fẹ́ padà láti sọ pé bóyá wọ́n fẹ́ hàn tí olóyè, so that because wọ́n ti mọ̀ pé ibùkún pé olóyè ò jáde, ó láwọn ọmọ ogun, so ó dẹ̀ máa direct wọn.
I mean, control.
But ìyẹn náà ṣe fẹ́ hàn tiẹ̀, ìyẹn number one. Then number two ni pé níjọ́sí a sọ pé a fẹ́ lọ ká wá àwọn lọ́ọ̀yà international ká sue àwọn Nàìjíríà international àti ECOWAS. Èmi ò bá ní ká má dáwọ́ ẹ̀ dúró o. Bóyá after tá a bá ti raise owó àwọn lọ́ọ̀yà yẹn, bóyá ká ṣe continue because àmọ́ nǹkan tó lọ.
Ọ̀rọ̀ rescue fund wa ṣe máa wá wúlò fún wa later. In fact, irú àwọn owó báyìí gan, a ní sọ síta ìgbà tá a bá ná tán gan. Just like àwọn owó mìíràn tá a máa ná, tó pé a ti ná ká tó wá sọ pé lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ ààbò àti ṣe báyìí o, lórí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbà ẹ ti gẹ́ bọ̀. Mo wà pẹ̀lú yín mà, ẹ continue.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣe ní ọ̀rọ̀ ti Nàìjíríà nìkan. Ẹ jẹ́ ká ṣe bí o ṣe sọ pé a máa ṣe níjọ́sí torí èmi believe pé ìgbà tí a jáde ta sọ pé a máa lọ ECOWAS, a máa lọ international, ta la máa lọ gbogbo ẹ̀, ẹ̀rù bà wọ́n. Kò lè ju ọ̀sẹ̀ kan yẹn náà fi release ní Sunday Igboho, because gbogbo àwọn lọ́ọ̀yà yẹn náà kọ́kọ́ sọ pé àwọn ò mọ̀, ó máa lọ another 6 months, ó máa lọ another, but nígbà tó rí i pé a dá owó yẹn, a fẹ́ take care up, ni wọ́n á release ẹ̀.
ọwọ́ tá à ń gbé bọ̀ yẹn Bẹ́ẹ̀ ni, ọwọ́ tá à ń gbé bọ̀ yẹn.
Ọwọ́ tá à ń gbé bọ̀ yẹn pé ah, ọwọ́ yẹn ní agbára. But èmi á fẹ́ ká jọ ká má sọ pé a fẹ́ dáwọ́ dúró. Bá ṣe ní a fẹ́ ṣe tẹ́lẹ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, because tá a bá ṣe bẹ́ẹ̀, ṣẹ́rí àwọn Nàìjíríà, wọn àwọn ará àwọn, because wọn ò ní kóòtù ní Nàìjíríà yẹn. Wo ti Àkúrẹ́ yẹn tán ní wọ́n lọ sí kóòtù pé kọ́ máa dìbò, tí wọ́n ní wọ́n adájọ́ ò wá tán, ní wọ́n wọ́gi lé gbogbo ẹ̀. Ẹ wo bó ṣe kó gbogbo àwọn sójà tó kó wọn wọ Àkúrẹ́, tó kó wọn wọ Oǹdó mọ́ gbogbo ẹ̀. So nǹkan tẹ̀mí kàn máa sọ ni pé even gbogbo kinní yẹn gan kò wà rántí pé láti sọ pé bóyá wọ́n ń kó sójà, wọ́n ń kó gbogbo ẹ̀ lọ sí ibẹ̀ yẹn, but torí pé wọ́n ti mọ̀ pé bóyá wọ́n rò pé bóyá àwọn Yorùbá Nation, pé wọ́n máa disturb wọn nígbà ìbò, òun ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yẹn kò
ju ṣe mọ̀ pé nǹkan tó ń tà jù náà nìyẹn, fear ló ń tà.
Bẹ́ẹ̀ ni, Tinubu ló wà nídìí gbogbo ẹ̀. Tinubu ló wà nídìí gbogbo ẹ̀, but nǹkan kan wà tó yẹ pé mi kàn fẹ́ sọ. Ṣe rí ọmọ ẹni tó jẹ́ pé ó ń lò gangan gangan lẹ́kọ̀ọ́ yẹn, àwọn tó ń lò yẹn, tó bá yẹ pé bóyá a ní owó ni ká wá àwọn intelligent kìíní, bóyá Israelite kìíní, kọ́ wá kọ́ monitor wọn. Ṣe get nǹkan tí mò ń sọ? Láti Israel, káwa náà á yàwó èèyàn láti Israel máa monitor ẹ̀. Tó bá sọ pé òun gbóná, òun burú, á tún wá mọ̀ pé yes, àwọn Israelite wọn kì í ṣẹran rírọ̀. Á mọ̀ pé wọn kì í ṣẹran rírọ̀ because á láti monitor MC Olúọmọ àtàwọn tó kù ẹ̀, á láti monitor wọn. So ẹ jọ̀ọ́, gbogbo pé ọwọ́ ta fẹ́ gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a fẹ́ lọ sí international, a fẹ́ lọ sí ECOWAS yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká continue, ẹ má jẹ́ ká dáwọ́ ẹ̀ dúró.
God bless you, ma. Ẹ ṣeun gan. Ọlọ́run bá mi, Ọlọ́run àtúbọ̀ bá mi. Ẹ ṣé ma. Ẹ jẹ́ kí n gbé another call as well. Ẹ fún mi ní ìṣẹ́jú kan kíkọ sáré ṣe thank you for let me just say quick.
Hello.
Hello ma. Ẹ ti wọlé already o, but ṣé ẹ mind? Ẹ fún mi ìṣẹ́jú kan ma.
O. I get you tonight.
I know.
God bless you.
And you too, ma.
Ẹ kú ewu ọmọ.
Àwa nìyẹn.
Ọlọ́run á wò ó. Ọlọ́run á dá sí.
Àwa nìyẹn ma. Àwa nìyẹn ma.
Ọlọ́run á kà mọ́ wa o.
Àmín.
Leila. In fact, mo ní màá pè ẹ́, wàá fún mi ní private account ẹ.
Leila Yewande.
Then màá wá send owó Leila síbẹ̀.
Ṣé ma.
Wàá bá mi fún màmá ẹ̀.
Okay ma.
I really appreciate God in your life.
Thank you, ma.
Iṣẹ́ ò jẹ́ kémi náà follow.
Oh.
Ẹ̀kan tí bá dé náà ni màá sáré wo èyí tó ti ṣe sẹ́yìn, and I don't like èyí tó ti ṣe. Mo fẹ́ jókòó báyìí kí n máa rí ẹ mo ṣe ń rí ẹ yìí.
Kẹwàá kẹwàá nínú Exactly. Ibi tó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn.
In fact, but Iṣẹ́ mi ni tó bá ti ń bọ̀, bá ti délé báyìí, bá ti pa bọ́ tó bá jẹ́ kó ṣe lọ́wọ́ ìdájọ́jọ́ ṣe bá ní o.
I know.
I really thank God for your life.
Ẹ ṣé ma. God bless you. Thank you, ma.
Ọlọ́run mi á sọ ẹ́ di ńlá.
Àmín.
Ẹni tó bá ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ kò ní fi ẹ́ sílẹ̀ o.
Àmín.
Ó ní sunkún lórí ọmọ o.
Àmín ma.
Ó ní sunkún lórí ayé.
Àmín.
À ní péjọ ìbànújẹ́ lórí nínú ilé ẹ o.
Àmín. Àmín.
Àpáta ìgbàlà sì dìbò ẹ o.
Àmín ma.
Ọlọ́run aláàánú ní gbogbo ọ̀nà wàá bá láàánú pàdé. Bó ṣe ń struggle fún Yorùbá nation to come to reality.
Àmín.
Anything in your life which is darkness, my Father will Light there. The reality, what you are asking God over your children, over your life, will come to reality in the name of Jesus.
Amen, ma.
Tó bá wo ọ̀tún, wàá bá agbára Ọlọ́run pàdé.
Amen. Àmín.
Tó bá wo òsì, agbára Ọlọ́run ni. Tó bá wo iwájú, kò fi ẹ́ sílẹ̀.
Àmín.
Tó bá wà lẹ́yìn, kò fi ẹ́ sílẹ̀ o.
Àmín. Àmín.
Ṣáà ti tẹ̀síwájú, ṣáà ti máa tẹ̀síwájú. Ọlọ́run mi á pín ẹ lérè o.
Àmín.
Jọ̀ọ́, mo tún fẹ́ bẹ̀ nítorí pé mo gbọ́ nínú program kan, àwọn kan fẹ́ kó bá wa tún tẹ̀síwájú, pàápàá fún owó òtítọ́ lónìí, security.
Yes, ma.
Lẹ́yìn ìmọ̀nà tá a fẹ́ gbé gbà.
Àti lọ́nà mà.
Nítorí bí màmá yẹn ṣe sọ.
Àti ní ọ̀nà tá a máa gbé gbà máa. Àní àti níbi tá a máa gbé gbà. Ẹ má sọ̀rọ̀ lọ́mà.
Ó ní drone, ṣé drone lẹ́sẹ̀ àbí drone àbí wọ́n
Ẹ drone ni àwọn nǹkan tó lè bá wa wọ ọ̀kan.
Ẹ̀hẹ́n, ìyẹn ni mo ń ló ń yá mi lọ́kàn pé tó bá tá a bá lè pa owó yẹn pọ̀, tó bá bá wa gbà, tá a bá lè rà yẹn, àwọn yòókù àkéré.
A máa ra ju drone lọ mà, ẹ gbọ́ mi. A máa ra ju yẹn lọ.
Ọlọ́run á ràn á lọ́wọ́ o.
But ẹ mo bí tẹ́ ń sọ̀rọ̀ lọ yé mi.
So olórí ti Ìgbòho, I will send my own there now. Nítorí màmá tó sọ pé ká bẹ̀rẹ̀ nǹkan tó ní ká ṣe, ìyẹn ti Kútọ́nù ni màmá ń sọ̀rọ̀ lé lórí.
Ma.
Àwọn Nigerian government, owó tó ní kó san fún Ìgbòho, wọn ò fẹ́ san. Wọ́n fẹ́ jẹ mọ́lẹ̀, irọ́ dẹ̀ náà pa, wọ́n á san. Ìyẹn làwọn ń jìjàdù fún. Àwọn Kútọ́nù ní ìta fẹ́ ṣe ti bí fún tí màmá tí tó sáré jù wá, tó sáré jù sílẹ̀.
Bẹ́ẹ̀ni, ti ECOWAS. Tó sáré ṣígbòho sílẹ̀.
Ṣùgbọ́n nísìn àwọn ẹ̀ tó fi jù sílẹ̀ nísìn, Nigeria government ni wọ́n wá ń appeal fún nǹkan tó ti ṣe tẹ́, fún nǹkan tó ti fẹ́ kán san owó kan fún un. Wọ́n wá ń appeal ẹ̀, and the lawyer really stand, because mo ti gbọ́ reply and everything bó ṣe lọ ní court. But we need to stand for this man.
Ṣẹ́rí ṣẹ́rí ìta bá tiẹ̀ ṣe lálẹ́ yìí mà, ṣẹ́rí ìta ń ṣe lọ́wọ́ lálẹ́ yìí mà, message kan nìyẹn. Owó ló kéré jù nù nǹkan tó àwọn ló ń rí owó o, owó ló kéré jù nù nǹkan tí nǹkan ẹ̀ union wa yìí tó lè build jáde. Owó ló kéré jù mà o.
Owó náà ara ẹ̀ nìkan
But wọ́n ń wò, gbogbo wọn ló ń wò wá báyìí sí, wọ́n monitor ẹ o. Oníkálukú gbé fóònù ẹ̀ síwájú, àwọn gbé kámẹ́rà wọn, ń wò iṣẹ́ wọn, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. But mo ń gbọ́ yín lọ mà.
Mo ń sọ fẹ́nìkan wípé mo fẹ́ pe bàbá, wípé tí wọ́n bá má ráyè, tí wọ́n bá pe Máyégún is a simple man, bó tá a lè gbé Máyégún sórí wá síbí báyìí. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ bàbá kan o, àwọn tó ti bàbá lẹ́yìn, torí mo rántí nígbà tí mo ń sọ fún ọ, mo ní kán sọ fún Maxwell kó so agbéjẹ́ mọ́wọ́, kó so agbéjẹ́ mọ́wọ́, nítorí nǹkan tí wọ́n dẹ̀ fi gbógun tì ẹ́ ni pé wọ́n rówó gbà lọ́wọ́ ẹ̀ o. Ẹ̀ṣẹ̀ nìyẹn o. Tó bá jẹ́ pé bó ṣe ń gbà, báwọn ṣe ń pa á tán náà, kó wọ́n náà gbà á.
Ṣáàtì ẹ̀ máa wà lè rí nǹkan kan kù ńlẹ̀ báyìí mọ́ mà.
Ẹ̀ ṣùgbọ́n torí pé wọn ò wá rí gbà, òun ni wàhálà wọn o. Mo dẹ̀rù pé ó yé wọn náà. Má dá sọ ọ̀rọ̀ wọn, pa wọ́n sí àwa ló
Ìgbòho la ní business pẹ̀lú and go good enough ẹ Ọlọ́run ti bá wa fi sáyé ẹ ti gẹ̀.
Bàbá méjèèjì àti màmá Onítìrí, àwọn mẹ́ta yẹn, àwọn la ní business pẹ̀lú. Mo dẹ̀ sọ fún wọn pé tá bá fi Máyégún sílẹ̀ ní rówó gbà, nítorí mi ò ní dáwó mi síbòmí. Ọ̀dọ̀ Máyégún, Máyégún àdẹ̀ transfer sọ́dọ̀ yín. Ni mo parí ẹ̀ sí fún wọn nìyẹn. Wọ́n dẹ̀ ní òkè àǹtorí ẹ̀ làwọn kan fi wá pé ká kan máa bá wa ṣe. Olúwa ràn wá lọ́wọ́. Please send me your account, your private account, so kí n fowó lélà síbẹ̀, kó má jẹnu bíbá ẹ̀.
Kó má jẹ̀bi rárá.
Orí nọ́mbà mi tí mo fi pè ẹ́.
Ẹ jẹ́ kí n wojú ẹ̀ dáadáa mà. No, mo ń rí, mo fẹ́ try láti picture.
599 ló bẹ̀ yẹn.
Mo ti rí, mo ti rí.
Jọ̀ọ́, bá mi send everything síbẹ̀, then I will forward it to your account.
I will do that, ma.
Ṣé gan ọkọ
Ẹ ṣé gan, kẹ́ni nice night, eh? Thank you so much, ma. God bless you. So before I take another call, I want to say thank you again to everyone who has been responding. All of you have actually responded. Hang on. I want to say to all that I have received. Okay, I haven't received any new money on paper. Okay, there's no new money. What we have on paper should be, let's see, 200, I mean, £264. So it's not up to 300, but 264. Well, you see on that your screen, this one on your screen, people just they roll them, roll them, roll them. I have to say, brethren in the temple of truth. I don't know how to describe you. I want to say thank you, but let me say the total before I said, I mean, my caller, can you hold on for me for 1 minute, sir or ma, please, just a sec. Now, on our screen, we started from, forget, I mean, we started from 39,000. Sorry, we started from 38,000 seven something.
So I can say now that we have raised on that. That should be 1,800 and something. We have raised nearly £2,000, which is over 1.5 million naira on Give Send Go this evening. Great, abi? Then if you had our PayPal donation as well, it simply means that this evening we have raised over 1.6 million naira. That's not bad, right? Thank you. God will continue to replenish you. We have a lot to raise. 15 million we are looking for. Eh? Hello there.
My brother,
Yes, sir.
When you see the lion, na me.
I know it's Rodney.
No dey Say, no dey wonderful. When you see lion, I will be the sons of the lion of the tribe of Judah.
Na Na you, na you, Baba.
And all of us, na be we be in children.
Are your side.
God bless you, my brother.
Amen.
You I dey church, oh, I dey church every day.
Thank you. Yeah.
Notice say I I dey money
You don't miss it. The service.
Dey church every day. I dey hear. I no just dey call you.
God bless you.
So, my brother, Na just about three things now I dey go.
Rodney.
Now I want just address this evening.
Right.
Number one, now I send you some videos one time of how Edo people say manage the business.
I remember.
And I pray make our Yoruba people fit understand. Make them see that video. Me, I don't know how we fit take share that video. Make them understand how it's done.
Well, I have it now.
The other time,
It's just that sometimes when they have audio, when they have this audio in it, I'm always very skeptical in sharing them. But I have it too. But Rodney, tell us more. You said you have the three things, Baba.
Yes. So that is number one. Hoping that we can share that in a way that people can understand that we don't need, we look, we only need ourselves to protect ourselves. That's all.
That's right.
No be Fulani, they will not try it again. You know the way they take one for Sunday Igboho place, you go where then come, Sunday can't come with the people, they can't come again. So bá try in Benin, there will not be one Hausa or Fulani left in Benin City by the end of the next day. There will not be one. So we pray say all of us we protect ourselves like that. Number two, you remember say I send you one dream before they release Oloye.
I remember too.
One week before. And I can't call in. I talk say that dream they show me say the thing never finish.
He himself, see, every time I talk to him, if I talk to Igboho, he will always be like, all he wanted was like, "Mayegun, Mayegun, ṣé a lè kó yẹn kẹ́ má fọwọ́ kan yẹn rárá ká kó sí kó kí ni yóò tí tán o, àwọn people yìí lè yọwọ́ lẹ́ní àmọ́ ní Ìgbòho, àwọn èèyàn ló dá owó yìí jọ, and what they want to use it for ni pé ẹni tó bá ṣe ṣe immediately sí anytime tó bá ti ní ìdí wa, we will be there for you. Ṣé you just know that one, that we will always be there for you, but lórí eléyìí o, wọ́n máa wọ." So it's always concerned pé ah, owó yẹn ṣe ló yẹ ká kójọ ká fi support àwọn èèyàn wa tó ready láti fẹ̀mí wọn lẹ́ ń bí lọ́mú ní olóyè a máa dé ibẹ̀ yẹn. And I can tell you that's all he cares about, Baba.
Yes, now na person wey in heart dey in people body. That's why we too, we all love am and we dey with am. And then number three na to actually encourage us. Say our people, we must rise up. Oh. We must rise up. These people no go ever, they no go ever give up.
They are not
They no go slow down. Yes, They won't slow down.
Over.
They won't give up. And it was clear that they were going to go after him again. And I am praying that we all already know that the people spearheading all this struggle that we are struggling, that they already know how to keep this man safe. Because it's not only him now. We heard that it's also Professor Banji Akintoye, our warrior woman.
The Baba Alana, the Deputy Alana, and then their own,
Yes, our warrior sister. I know they will not succeed though. I know they will not succeed.
Let me quickly say something, My brother, just before we continue, okay? Hey, everyone, super chats. You can't give Oloye support with super chat. Oh, let me tell you how super chat works. You see the $100 that you give on super chat. If you want to give it to Oloye Sunday Igboho, I will advise you do one or two things, right? Use the Give Send Go.
Na the same way you go fill in the detail, your card details, the same way you filled your card detail into the super chat is the same way you're going to fill it into that link. The link is in the comments. Open it. The PayPal is there. The Give Send Go is there. If you send super chat to me, even me, Mayegun that gets super chat all the time, na only 51% YouTube dey give me. Oh. So don't, if you see this $100, $50 that you are giving, you see that $150. By the time YouTube will deduct what they will deduct from it, na only 51% I will get. And that 51%, I'm not going to get it until the end of July. So you see, please, I don't want to anybody to use that. If your super chat is for this purpose, don't use super chat to abeg o. That's how it is. Oh, now, una just dey give YouTube money like that. Na dem get the money. Na only half we go get later, later. Please. I appreciate your effort, by the way. Thank you. So, Baba.
My brother, here you are. My brain, my mind go far, you know, as I dey listen to you. So me, I dey say, way forward now. Na make we continue to tell everybody, make dem defend themselves. So let me say something for the people that are listening to me, that can hear me now. I think everybody needs to understand that even if you give 2,000 Fulani men from the Sahel AK-47, dem no go fit rout 100,000 youth wey dey for one community. So una go beat themselves, una go carry their gun, una go use and kill them, una go find the rest of them, kill them with their gun. So na just courage, oh, this thing na courage.
Thank you so much, Baba. Make I take more. Do you know one thing is that I have actually received a contribution from over 50 people. £5, $50, £5, £10, £20, £100, £150. That's how we've raised over 2,000 now. We've raised almost £2,000 up there and over 2,000 in general. People are actually like so lovely, honestly. Baba, make I take another one, eh? So I've got here. Let me refresh my screen. Hello there.
Hello, my good general.
The Prince. How are you?
Yeah, my good general. Happy to get you tonight.
I know. I got you earlier. I was telling you to hang on for me, but before I could go back and forth, right, you were gone, and it was like it was happening too fast. I'm glad that you made it back. The Prince, Prince Jejema.
Yeah, thank you so much, my good general.
Thank you.
Yeah, so happy, so happy, so happy that our Baba was here tonight. Igboho himself.
Himself.
You know, he's our man. I think I want to give him a shout out with a song.
Okay.
Is it possible to do that? Just
Make a flow with you now. Tell me which of my sound will work. Hang on. No, that's not. No, that's not good. No. I'm trying the sound that will likely work with your song, but I'm going to let you do it first. Go on, the Prince.
Okay. Yeah. Hello.
Oh, we can hear you. I was waiting to hear your song, The Prince.
Okay.
Yeah, we are all listening now. Go on. Go ahead, please.
As long we are together, together, together. As long we are together, Janjaweed must fall. As long we are together, it is Sunday. Igboho, Igboho. As long we are together, Janjaweed must fall. As long we are together, it is Sunday. Igboho, Igboho, as long we are together, Janjaweed must fall. My good general.
The Prince.
You know, we are winning the battle, you know. You see, they are afraid. That's why you see them coming back with their fear factor.
What I call what they are doing is a fear factor. You get what I mean? Because Janjaweed, they are vampires by nature. Do you understand? That is the reason why you see when Nnamdi Kanu said that it's either Biafra or we all will perish.
Abi now.
Janjaweed doesn't want to hear that people that are doesn't want to see people that are bold.
Or United for any reason.
You understand? Yes, exactly. People that are bold and united together. Janjaweed doesn't want to see that at all.
That's why they love it if you are divided, because in your division lies their power of dominance.
You know? Exactly. Exactly. That's the reason why we must find any way that we can have our synergy. Because they have one purpose, the purpose of the Janjaweed, not that they don't fight themselves in their enclave. But when they are coming out for you, they come out with one agenda: to steal, to kill, and to destroy.
That's right.
That agenda, they come out. If you look at, that's why you see when they are coming out to fight, they say north, north, north all the time. That is the concept they normally use. You get what I mean?
I'm with you.
So my good general, You see, I want our people to, especially my Yoruba brothers, is this.
Baba.
What I want them to don't let them not continue to say, "Oh, we are peaceful people, we are peaceful people." If you continue to make that comment, Janjaweed will take you for a ride.
You're right.
Are you getting me?
I'm with you.
Because yes, because their trademark is to kill, is to destroy. Are you getting me? And somebody that wants to come and kill you and destroy you, you can't be preaching, "I'm a peaceful person, I'm a peaceful man." You understand me? If you are preaching that, that person will continue to take advantage of you. But the person knows that, look, this person I'm going to meet oh, is going to fight back.
He's not going to take any shit, right?
It's not, it's going to fight back. We can die together.
They will have to think twice. I get you.
Yes. This person is ready to die together with me oh, for this matter. You understand?
I'm with you.
If they are coming, at least they will think twice.
Twice.
I getting me?
Thank you, Prince.
And they will know the kind of strategy they want to use. So what I want to advise our people, the other time, when I had an interview with you about security, you see, when in our Digbo area, if everybody have a whistle, just ordinary a whistle, yeah, and you have a kind of unified sound with that whistle, eh? Only that whistle alone, when an emergency comes and everybody is blowing, it can put them into panic. First of all, before you organize yourself and know how to go about it.
I mean, that will wake everybody up anyway.
I get him. I'm not using
Of course, I agree with you the last time, and I'm agreeing with you again today. But guess what? When we said there are so many things people suggested that we could put together, not if we don't want to talk publicly about Jagamu and the rest of that, right? There are many things we can put together to keep people security conscious and aware, and then at the same time to raise alarm and all of that. But you remember we said that with steady, good resources, you can get all these things, you can get them down to the people, including some other things that we don't want to say in public as well. You know what I mean?
Exactly.
We need stable resources. We don't want a situation whereby we'll be like, "Hey, come on, let us raise money." Or we need, no. We need a stable platform whereby such resources are always available. Baba, and all these ideas, eh? I say I go write book. If I write book, all of you go dey wonder, say, "Oh boy, guy, you be waiting, you be diary, or waiting you call yourself Bayego," because it's like all the millions of ideas you put in this book, I've heard all of them on your program. And indeed, there's so much. But guess what? Ideas without money, ideas without real resources to back it up, eh? They will remain ideas. We don't want to remain ideas anymore.
Mayegun, you are 1000% right. You know, you're 1000% right. Do you know what?
Tell me.
Before we had an Eastern Security Network, eh?
We have been contributing for years.
For years.
If you don't know.
Me no, okay. I know ni. Is that not one of the reasons why I said that anybody who get carried away because of social media, fight and all of that about IPOB, they don't know IPOB. I studied you guys for long. When they at some point, when Mazi Nnamdi Kanu released the statements of members from over 100 countries, I saw that, I had it, I shared it. I said, people are not paying attention to these people. They think this whole thing is social media. So I know about it. And again, we would like to be that close too. Go on, Baba.
If it's not hidden, Nnamdi Kanu.
It's not hidden. I know.
Nnamdi Kanu made it. Nnamdi Kanu, his broker, said that look, because when that contribution was going on, some people were criticizing him and saying, "Oh, where is this money? Where is this money? You have taken our money, you have eaten our money." When he unveiled ESN, he said, "You see where that your money is." You understand me? That's when our people, all of them now, those that are doubting Thomas, that thought he came to.
No, people were asking questions and they said, "Ha, what happened? When is it? When did he start planning all of this? How did they get money?" Some people we don't even like Nnamdi Kanu, they were asking, said, "How did he get money to provide training and ammunition for these people? How?" I said, "Well, I don't know. I mean, you've not been paying attention. These guys have resources." The day they said that the IPOB paid 1.5 million, I mean, sorry, IPOB paid almost $5 million to lobbyists to help douse all the lobbyists that Nigerians are paying to blacklist IPOB as terrorist organization in America. The IPOB hired lobbyists that many people don't even know that people are being paid so that all the effort to make IPOB a terrorist organization is never fruitful. All this while, somebody is paying. Nnamdi Kanu knows about that. Some people have been funding it, and they are not mostly people who actually argue on social media. They are just there watching. People they support IPOB, people they support Biafra. Nnamdi Kanu made it easier for all Biafrans who genuinely want Biafra, and they built that for almost 10 years. Baba, they can build that meal. That's why some people are saying that Nnamdi Kanu should never know the power he has. That if Nnamdi Kanu understands the power he controls, he can actually like part Nigeria in a day. But somebody who never really wanted violence, does it?
Yeah, my ego, I'm encouraging our people, our Yoruba people, you understand? Because you think alike like us, you are progressive. You are not like you are not vocal around and say you don't want education, but they are using AK-47 that are made by people that are educated to kill. They use bombs that are made by people that are educated to kill and destroy.
Oh.
You know? So my Yoruba brothers, please, on this channel, Mayegu is so much transparent to the core. Let us continue. And I also encourage my brothers, Biafran brothers that also are on this channel, do your best to see that you support, because we are heading towards one destination with the Yoruba nation, and that is our nation, our freedom. That is one destination which we must get. You understand?
That's right.
Janjaweed cannot stop. Janjaweed terrorists cannot stop us.
No.
Because we are not in their own land. We didn't say let them give us their own land.
No.
You know, it's our own land, and they have no right to come there and kill us and chase us away.
And then they chase our own son and trying to make him a criminal. Igboho is not a criminal. There are genuine Yoruba sons and daughters all over the world that appreciate Igboho. So they can't make him a criminal without actually making all of us criminals. That's why we are reacting. I'm with you, the prince.
Exactly. You see, Nigerians do not know that army do not have right to touch you as a civilian in a civilized country.
Let me tell them.
Army are hardly seen on the street in a civilized nation. You know, police, even before police will harass you, you will know that maybe you are a criminal and you are resisting arrest. Even a criminal, police don't touch you in a civilized society. Our people don't know, because even some comedians, I hear them when they make their comedy, Praising army that you slap somebody, the slap Was standing 20, 100 times.
Brutalizing people.
Even them, they don't even know their right. So until we begin to know that, look, all these things that they are doing in Nigeria, the Nigeria army are being trained by the British army, and British army are not found on the street.
And they are not beating their own people on the streets.
They are not found on the street.
Prince, let me take another call as well, Baba.
They cannot.
Thank you so much. Eh?
God bless you. God bless you, my good general.
Nice one. Nice one. And you too. So I have another caller on the line. Hello there. Give me a second, sir. Let me get you on the main line, and then everybody can hear you too. Can you hear me, sir?
Yeah, I can hear you, sir. General.
Great. Everybody can hear you too. Good evening, sir.
Good evening. This is Joe Akinola again. Nice to see you today.
Sir AK.
Thank you for what so excited that you brought us back on a line today.
Go on, sir, please. Thank you.
I will really appreciate that. So there are two things I will just briefly mention today.
Please.
And Nigerians are now faced maybe with three options, in essence. We have option of Tinubu, Atiku Luther, and Obi Scammer before us. The problem that we always face is that Nigeria itself is fraud. So whenever this thing opens up like this, you will see a lot of people coming online, defend their own teeth. This is defending his own teeth. Some people defending their own teeth. The other one is defending his own teeth. This is the level of corruption we have in our country, that when there is a government money, the Yoruba man is thinking that if I don't steal it, maybe the Hausa will steal it, maybe Igbo will steal it. Same like so, because nobody actually is patriotic to Nigeria.
Nobody.
I always describe Nigeria as a beautiful lady that everybody loves. Nobody is ready to marry Nigeria. So we all want to rape this country. So Fulanigeria has never been acceptable. Please, for anybody listening, don't make it look like Fulanigeria is now acceptable because you seems one of your own is contesting. We should all be focused on the freedom of getting this, putting an end to this corrupt empire called Fulanigeria. It's not acceptable. Whosoever gets there, they are going to use the same constitution they are using to tie your hands, tie your people, kill your people. It's the same constitution. Do you think any candidate can single-handedly repeat the constitution that put all of us in bondage? No, it's not possible. The system is already been rigged against everyone. Just imagine, you know how many senators come from the north, and you know what you require to actually repeat the constitution in Nigeria. So it's not possible. We shouldn't be wasting our time. So we should focus on dividing this country. That's my first point, General.
Yes, sir.
My second point is on the contribution we are making. I've suggested it on the platform before.
Yes, sir.
I think at this time, I'm putting forward an open invitation to Mayegun to visit us in America as well. We want to organize a big reception for you in America. And one thing we need to do, because we need to be able to, we need to be smart in the way we raise money so that we don't keep paying charges to this platform.
Yeah, keep raising money through them and giving them most of our money.
Yes, Mayegun, if you come visiting here, it's easy to open Bank of America. For we just do that and all this money enter that account. We can open one in US, one in UK, one in UK, and one in Nigeria.
That is what Yoruba Rescue Fund will achieve. I will probably not have to come to America. You see, we can always file and send this old documentation down to you to file in for those accounts when we set our rescue fund team up in America too. All these things have been factored in, sir. But I get what you mean. I do.
The reason for the open invitation for you to come and encourage people, we want to invite all Nigerians to come and receive you so that we have a grand welcome for you.
Okay. Well, that sounds good.
We will pay for your trip. We will be responsible for it, General.
I know.
So we just want to motivate our people so that they can be so encouraged to join this course. So this is why, on behalf of all the people from Oduduwa, Oduduwans, invite you to America.
Sons and daughters.
We can have you around for a few days and even hold this program right from America so that people will know that Mayegun is at their doorstep here, talking to all people all over the world. So yes, I will go on. I don't know if you can clarify
No, you still have the time, sir. I mean, we are trying to raise some funds tonight, and at the same time, we are also touching important things that actually affects us directly or indirectly, now or later. So yeah, you have the time. Go on, sir.
Yeah. So part of it is that right now, I think the website that has been provided. The last time I used what is this called again? I've forgotten the second system of making donation. I will try and use this.
Oh, you mean the Give Send Go or PayPal?
I used PayPal the last time. So And I don't know if it's still available.
Oh, did you? Oh, it is.
Is it?
It's also part of the link. If you are watching on YouTube, I added two links together, Give Send Go and PayPal. Then on Facebook as well, it's the same. And I pinned them. I pinned them at the top of the comment section, sir.
All right. Excellent. So Maybe I'll follow through that.
Thank you.
But it seems I'm not going to pay a lot of charges using that.
I know.
But basically,
PayPal won't charge you much, I believe. And you know one thing, that Yoruba Rescue Fund platform we are building, sir. Eh? If you go on there and you say you want to make any donation, if you donate $1, that's exactly what is going to be taken from your bank. We will deal with the charges at our own end. There's a service that we pay for that we are putting together, yeah. So when people join, either for direct debit or they are trying to make a donation, if you want to donate $21, exact $21 will be taken from you and you get your receipts. No charges, no nothing. We will bear that. So yeah, for now, it is still what it is, sir.
So when is that going to be operational?
Very soon. My plan is that after my daughter's party this weekend, yeah, I will finally meet up with my team, see what they have done and then what else is needed. And at the same time, the legal team that I spoke about, because it's going to be something big, sir, very big. It's bigger than this we are doing right now. And I'm talking about something that can run into hundreds of thousands of pounds sterling. Definitely, I need a legal backing for that. You know what I mean? Before it finally snowball to America, snowball to other part of the world. It's a big thing. But yeah, I'm hoping that after Leila's party this weekend, yeah, I'll be able to give a definite answer. But I can tell you this, sir, we are not far from it anymore. We are not far. No.
Excellent. That's good to hear. I send my congratulations.
Thank you, sir.
Basically, for some of my friends listening who are now aligned with themselves with a candidate, said, please hear this. Nigeria is irredeemable. It's irredeemable. It's an empire that must fall.
Let me continue to Remind them.
The foundation is faulty, cannot stand.
No.
So stop aligning yourself with any candidate. Use that energy to continue this cause of Biafra, this cause of Oduduwa. Stop wasting your time. It's irredeemable. Let us all work together. Don't allow the and let's keep moving forward.
God bless you.
Thank you very much, Maiyegun. Don't forget your invitation.
Thank you very
It's there.
I remember it.
We are
People are already screaming.
We will
Saike, Saike. People care so much about Mayegun that sometimes I feel like their love can make me begin to go paranoid, right? You know one thing, right? People are saying, "Mayegun, don't go, don't accept invitation, don't go to America." Me, we go do world tour. I will meet people where they watch me all the time. I want to see them on face to face. This is not a joke. This is not a social media attention popularity show. No, this is life and death that has affected the generations. And if you want to put a break to the hemorrhage, come on, it's beyond their Facebook. So I'm going to go everywhere, whether I am invited or not. I want to meet people. I was in London and I enjoyed it, right? I enjoyed it. And I will meet people. I just don't meet people privately.
We are everywhere in Houston, New York, wherever, Mayegun, we are ready for you.
I'm thinking maybe when Leila is about 6 months, then I'll be able to go places. So 2023, God spare our lives, I will likely be with you. Like you have made the proposal now, and then we'll talk about it and say, "Ah, Mayegun, remember when I made this proposal 6 months ago?" I say, "Yes, I remember, sir." Now you are here, so let's do it. So yeah, I will come someday.
Talk tonight. Thank you very much.
It's a pleasure. Thank you so much, sir. Yeah, you have a good one, sir.
That is, let me say thank you to my friends who have been busy. I said, go and bring your debit card, go and bring your card, go and bring that, and let us speak with one voice tonight. And you guys have been speaking, and I mean, I just can't be much, much, and much more than more proud. Sir, help me hold on there for 1 minute. I want to give an update on my screen, sir. So here we go. Right, on Give Send Go, I have received, by the way, hang on. I have received another £20 through the PayPal, by the way. £20. So which means we are now somewhere around £290 on PayPal. That's not all. Meanwhile, I probably have received more than that. I'm only following notification, just notification in my email, where whenever you make contribution, the notification will come through my email. And that's the one I'm actually rounding up. Maybe I've actually made a fortune there. Who knows? And people are just like, ah, I mean, I gave 500 now. I gave 300. You see, we have made £339 on PayPal. Me, I was telling you that we are almost at £300, Abby, because I'm following notification, email notification. Now I just opened the PayPal. Here you go. £339. And on the screen, on Give Send Go, yeah, we have raised in the last, let me refresh, 447, Abi. Sorry, sir, ẹ bá mi hang on síbẹ̀ yẹn for a minute. Oh. So on Give Send Go, we have raised over, let's see, 30, 13, I mean 38,700, 39,700, 40,700, 41,400. So that means wípé on this program tonight, roughly plus or minus, a ti raise over £2,800. Wow. Thank you o. Ẹ ṣé o. Hello there.
Hello, Mayegun.
Hello, sir. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Èwo lẹ ṣe?
Mayegun, lákọ̀ọ́kọ́ mo máa kọ́kọ́ tọrọ àforíjìn kan. Weekend yìí mi nǹkan kan déédéé kàn mọ̀ fún mi because Ọlọ́run kọ́ lè rí mo ti lérí gan.
Ẹ sà.
Ó dẹ̀ dùn mí gan. Ọlọ́run kọ́ lè rí mi.
Ṣíṣe ṣe.
Ó dẹ̀ wá jẹ́ nǹkan tó ní ṣe pẹ̀lú family something. Ó dùn mí díẹ̀. So,
As long as tí o bá ti, tí o ti ju nǹkan tágbára ká lọ, sir, you know what I mean? You are so welcome to be excused.
Kò ju nǹkan tágbára ká lọ yẹ mọ̀, èmi ò fẹ́ kí n ṣèlérí kí n má mú ṣẹ.
Understand. Ẹ má worry pa ẹ
So mo sorry gan, ẹ dáríjì mi.
Ah, ah, baba.
Ṣé rí ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ máa send personal account yín sí mi, ìwọ̀nba tí mo bá fi ránṣẹ́, ìjọ ẹ bá mi gbà bẹ́ẹ̀ fún lílà.
Yes, sir. Baba, thank you very much.
Tó ti yé. Now, Máyégún, ṣe mọ̀ wípé tẹ bá wo ọ̀rọ̀ Yorùbá dáadáa, ẹ rí wípé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní ìgbà Fáráò pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, òun lọ̀rọ̀ Yorùbá nation tá à ń fight fún yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé mọ̀ pé nígbà tí Ọlọ́run fẹ́ pa Fáráò run, ó ṣe ní àyàlè ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí olórí burúkú Tinubu yẹn, bàbá tó ń gbọ̀n lọ́wọ́, bàbá olórí burúkú, olórí burúkú yẹn, òun gangan ló wà nídìí mọ́ṣẹ́ lọ invade ilé Ìgbòho, òun àtọbásanjọ́. Àwọn náà wà nídìí mọ́ṣẹ́ lọ invade ilé Ìgbòho because Ọbásanjọ́ ti gba owó ẹ̀mí Ìgbòho already.
Tó.
Wọ́n ti ń pariwo kinní yẹn 2 weeks before kó tó di wípé wọ́n lọ invade ilé Ìgbòho yẹn.
Àwọn èèyàn wa ní òkò kí n rántí nǹkan náà. Tẹ bá rántí gbogbo ìgbà yẹn, kò yàtọ̀ sí bí gang up, kò yàtọ̀ sí bí wọ́n ní. Wọ́n yẹ tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀ bí ìgbà tó ń wọ́n Ìgbòho ni, títọ́ bá máa sọ̀rọ̀ bí ìgbà tó ń wọ́n pé nǹkan kan máa ṣẹlẹ̀ ni lóòótọ́ lóòótọ́, ńgbà tó dẹ̀ máa yá lóòótọ́, bí ìgbà tó ń rohun ẹ̀ pọ̀ ni. Àbọ̀ àwọn èèyàn wọn ò kí ń rántí nǹkan lọ títí.
Exactly. Ṣe rí immediately tí olórí burúkú Tinubu, bàbá òṣì, bàbá táyé ò ní da táwọn ọmọ ẹ̀ wọ́n máa ṣánkú mọ́ lójú yẹn, Tí ó di wípé ó ti gba ticket primary yẹn, ló ti ń strategize bí ó ṣe máa rí wípé òun da ojú Yorùbá nation bolẹ̀, àmọ́ lágbára Ọlọ́run, àbùkù ló máa bá bọ̀ bẹ̀.
lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó kù ìṣẹ́jú díẹ̀.
Ṣé rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí, iṣẹ́ ni wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá nation yìí, wọ́n mọ̀ wípé àwọn ń lé wa lóró sí ni pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí. Gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n ń lé wa lóró sí ni.
Because wọn ò lè disturb Yorùbá nation yìí, kò sí ọgbọ́n tán lè dá. Anything tó wù kí Tinubu àbí anybody tó wù kán lè ṣe, either àwọn obedience ni o, àbí articulation olórí burúkú àwọn Àtìkù yìí ni o, anything tó wù kán lè dá, wọn lè disturb Yorùbá nation. Ṣe rí Yorùbá nation yìí, gbígbà ni. Ẹni tó bá lóun máa disturb Yorùbá nation yìí, á fi ọmọ ẹ̀ di, á fi ìyàwó ẹ̀ di, á fẹ̀mí ara ẹ̀ di lórúkọ Jésù. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, àwọn alálẹ̀ tí ń gbọ́ gbogbo tí mò ń sọ yìí, anybody tó bá fẹ́ disturb Yorùbá nation yìí, ẹ̀mí ara ẹ̀ ló máa fi di. Gbogbo nǹkan tó bá ń dun onítọ̀hún nínú, gbogbo ẹ̀ lọ́lọ́run máa sọ di ìbànújẹ́ lórí ayé ẹ̀.
Wà.
Kí ló dé? Kí la gbà lọ́wọ́ àwọn people yìí náà?
Kí lè ṣe wa?
Ah, ah. Máyégún, inú ń bí mi.
Mo mọ̀. Ẹ wá bá mi jẹ́bu rẹ.
Inú ń bí mi gan.
Gbogbo ìtẹ́ ti wí yẹn o, gbogbo ìtẹ́ wí yẹn o, àrọ̀mọ o, bàbá. Ẹ ṣeun sir.
Àṣẹ, àṣẹ lọ́lá àwọn alálẹ̀, àṣẹ Èdùmàrè.
Àṣẹ bẹ́ẹ̀. Thank you so much, sir. Kenny, nice evening, eh? And then Ìpàdé wa bí oyin.
Thank you very much. Ẹ lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi send link yẹn, ìwọ̀n bá tí bá fi ránṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà bẹ́ẹ̀ fún Lélà torí Ọlọ́run.
Baba. God bless you. More appreciate Kenny, nice day, sir.
Ẹ ṣé gan. Thank you.
So that's another passionate caller. So Liberty, from what we have done now for 90 minutes, so you put our body together, we can say that we have raised over 2 million naira, by the way, like in their naira. So we've raised nearly 3,000 pounds in the last 1 hour alone. So can we do more? I am still here for another 1 hour, another hour. I am still here. So I'm going to take more calls. I'm going to listen to more people's contributions, and I'm going to update you on what I am doing. So for those who are asking, which number to call? The number is on your screen. If you check it under your screen right now, you will see there, which is a WhatsApp call only. Don't call it directly. If you call it directly, you're going to be calling the wrong number. Seriously. So, and then to my friends on the YouTube, you've been with me for so long tonight. Well, not long enough like our usual night, eh? So I want to implore you to take a minute and let us take a break. Take a minute, like that video before you go if you haven't. We have over 2,000 of us on YouTube. We have over 1,000 of us on Facebook as we speak, on both channels right away. So you on YouTube, you can still like, you can still subscribe onto Mayegun's Diary Political. We are going to raise this fund. We are going to, oh no, please. Red Pill Zulu. You just give, see, if you want to give Mayegun super chat, give it to Mayegun. But if you want to make a contribution towards this, right, please don't use the super chats. You just gave YouTube $49 free of charge now. That's what you did. With this $100, Baba, what you did is that you just gave you, I don't know, maybe you should even cancel it. See if you cancel it, if they will allow you to have your money back. Try it. Cancel it. This $100 is for Oloye, yeah? But guess what? I will not touch this money until after 1 month. And whenever I touch the money, they're going to give me just $51 from it. YouTube is going to take $49. I'm even contemplating of starting my own streaming channel, because you know what? Even if I get any penny from here, right? YouTube is going to take 49%, 49%, 49. So please don't put any super chat towards this contribution. Please don't. If you have just done it now, check if you can cancel it. Yeah, it's good for the optics. Everybody sees that you gave me $100, okay? If you can cancel it and get your money back, do it now. Do it and get your money back. Oh. Because you see this one, eh? Now small Sarah, we just do for YouTube. Oh. Use the link. There is a link in the comments on YouTube. There's a link. It is at the top. You can't use it if you don't use your mobile phone or tablet or laptop. That's how you can access the link. Open that link. You see PayPal. You will see Give Send Go. Open it and follow the instruction, okay? Don't give super chat to Oloye o. This super chat, eh? Now Mayegun, the thing will come to. It's not even go complete. Oh. It's not going to complete. So I just told you how it works, eh? Thank you. I'm going to take a break. And when I get back, I will take more calls, okay? So we have been here for over 90 minutes, nearly 100 minutes. So, no, not 100 anyway, nearly 100 minutes. So what I'm going to do is that like the video, share it, And then I'll keep refreshing our link. If you want to make any support or contribution, do it via the link, not super chats. Okay. Hello there.
Hello, Mayegun General.
Hello. Yes, sir. Sir, ẹ wo, ṣé can I ask for one favor, sir? Eh? I want to pop you on a short hold, just for a minute or two, okay?
Sure, sir. Sure.
I'll make sure that If the call drops, I'll do my best to call you back, but I'm not promising, but I'll try.
please.
But don't go anywhere. Don't hang up. Just stay there, sir. When I get back, you and I will start the second segment of it, please.
Thank All right.
Liar. Liar.
Be back now. Hello there.
Yes, sir.
Hello. Thank you so much for your patience, by the way. I couldn't even wait. I just discovered that I had to pour in cold water into the kettle, start warming it, and I'm like, this is going to be longer than 2 minutes. I'm going to go. I'll go back and get my tea later. So, sir, sorry for keeping you waiting.
All right.
So, here we are.
It's all right. Do you mind if I speak Yoruba?
I mind kẹ̀, àbí kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ gan kẹ́ tó sọ pé ṣáà mind.
Ṣẹ́rí Máyégún.
Yes, sir.
Ṣẹ́rí gbogbo ọgbọ́n òye tí Ọlọ́run fún àtagbára tọ́lọ́run fún yín. Ọlọ́run á tún fi lọ́pọ̀ àfa á double á triple ẹ̀ pàápàá, because I'm always impressed.
Àmín.
Máa ń bá ti ń wo program yìí, ó kọ́ máa ń dá mi lọ́rùn wípé inú ìran Yorùbá lẹ ti jáde. Sọ̀rọ̀ mi ti yé yín.
Yes, sir.
Àkíyèsí kan mo fẹ́ pé ni mo fẹ́ kẹ́ máa pe àwọn èèyàn wa sí.
Tó.
Mò ń wò lórí news, lórí mi mọ ibi tí mo ti rí, bóyá lórí YouTube ni. Wọ́n sọ wípé the Yorùbá Council of Elders ń sọ fún Ìgbòho pé kó rethink Yorùbá Nation struggle tí ó ń ṣe.
That is Tinubu speaking through them now.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi
That's Tinubu speaking through them. You are going to hear more of that soon, sir. You are going to hear a lot of that. But I'll continue for continue, sir.
So, ẹ jọ̀ọ́,
Continue.
Ẹ máa sọ fún àwọn èèyàn wa wípé títí tí wọ́n fi take over, tó fi dominate gbogbo nǹkan ọ̀rọ̀ wa, tí àwọn ọmọ Yorùbá dẹ́wà dẹni tó ń wá visa, tó ń sá káàkiri gbogbo àgbáyé, lọ wá visa káàkiri, tí gbogbo nǹkan ọ̀rọ̀ wa tí àwọn Fúlàní dẹ̀ jókòó lé. Níbo làwọn Yorùbá Council of Elders wà ń gbà yẹn tó fi di pé gbogbo ẹ̀ bàjẹ́, tẹ́yà ń jẹ àwọn èèyàn wa? Níbo làwọn Yorùbá Council of Elders wà ń gbà yẹn o? Sọ́wọ́n fi ṣe Ẹjọ́, ẹ máa jẹ́ kó yé wọn pé àwọn gangan gangan ló ń tà wá ọ̀ deserve respect lọ́dọ̀ wa.
Wọ́n ń wò lórí ayé ni.
Kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Council of Elders.
Ẹni Yorùbá Council of Elders tọ́rọ̀ Yorùbá ọba ká lára, ṣé Yorùbá Council Elder gidi nìyẹn ni?
Wọ́n ti fìyà jẹ wọ́n. Tó ká lára.
Ẹ̀dẹ̀ yẹ ká yẹ parọ́ fúnra wa.
Bẹ́ẹ̀ni, so there is no going back.
No.
Ẹ jẹ́ kí wọ́n máa kó máa yí àwọn èèyàn wa. Kò sí àwọn ẹ̀dà tiwa àti gbé láì wà lé wọn lọ́wọ́. Ibi tó dẹ̀ bá wa dé náà bá wa dé yìí. So at this time, a ti gba láì wa kò lọ́wọ́ wọn.
Ẹnu ẹ̀ láwọn.
A fẹ́ tún láì bára wa ṣe.
That's right.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Kò ní Baba, ẹ ṣeun o.
Ẹ ṣé gan ni.
Thank you so much, sir. I have another person on the line. So far, so good. You see, I have refreshed our page. We have no fresh donations so far, okay? But I'll keep refreshing. But I have a fresh caller. Hello.
Thank you so much, sir.
Hello ń bẹ̀ yẹn o. Or hello there.
Hello, baba.
Hello, sir.
Hello, baba. Ṣé mo wà live ṣá?
Live, everybody ló ń gbọ́ yín loud and clear.
Wow, after 2 years. Mo kàn ní kí n try lálẹ́ yìí ni o.
Ẹ ti wá rí báyìí sí.
Ẹ wò, ẹ wò bàbá, ẹ ti liberate mi o. Kò dẹ̀ ní bàjẹ́ fún yín, kò dẹ̀ ní bàjẹ́ fún gbogbo family yín.
Àṣẹ o, bàbá.
Ọlọ́run, Ọlọ́run, látìgbà tí mi ti ń wò yín báyìí, thinking mi yàtọ̀. Ọlọ́run, láti South Africa mi ti ń pè yín.
God bless you, bàbá.
Ọlákúnlé lórúkọ mi.
Ọlákúnlé láti Saudi. Mo ti ní láwọn èèyàn gan tó pọ̀ ní Saudi o. Túndé wà ní Saudi.
Ẹ wo, number one fan. Èmi ò mọ̀, èmi ò rí, mo rò pé ọ̀kan tó love yín ju mi lọ ní South Africa yìí.
Ṣé ń gbọ́ ẹ̀yin ti Saudi tẹ́ bá lọ fi ẹrí àwọn tó tèmi ló ń confess mi sí ẹ̀dọ̀ pé sẹ́yìn kan bá rò pé bóyá òun lòun like Máyégún jù kò tí ì mí ti
Cape Town ní mi wà.
Tell them.
Cape Town ní mi wà, bàbá.
God bless
Ẹ wò, kò ní bàjẹ́ fún yín o. Ẹ wò ó, ṣe rí irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Mi ì gbádùn youth mi ní Nàìjíríà. Mi ì gbádùn youth mi ní Nàìjíríà rárá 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 rárá. Ìlú yẹn, in fact, Ọlọ́run ní padà nínú.
Nǹkan tí Nàìjíríà tó steal látọwọ́ wa, tá a bá jókòó, tá a bá rò ó, wàláhì tàlà, kò sẹ́ni tó máa fọwọ́ sọ̀yà pé òun proud ń pa Nàìjíríà, but ojú ayé ló pọ̀ jù ní gbogbo nǹkan táwọn èèyàn wa máa ń sọ náà ni ojú ayé, ojú ayé. Tẹni bá jókòó tó kàn rò dáadáa, tó bá mọ nǹkan tí Nàìjíríà gbà lọ́wọ́ ẹ̀ when you are a young person, your life, àbí kẹ́ tó yẹ pé àgàwọ̀ tó ti kúrò Nàìjíríà, tó wá wo nǹkan tó ti lè tó ní capacity láti ṣe àbí tó lè dì, tó wá wo nǹkan tí
Ẹ wo, ẹ mọ̀ pé ní mo ti ẹ ṣe mọ̀ pé ní mo ti kọ́kọ́ gbọ́ pé Nàìjíríà happen
séèyàn. Ah, ó ti pọ́dún mélòó kan tí mo ti ń sọ yẹn pé ọlọ́mọ yìí kí Nàìjíríà happen sí Nàìjíríà, ọlọ́mọ yìí kó happen sí bàbá.
Kéèyàn máa rò pé ayé kan ló ń ṣe èèyàn, kéèyàn tó máa lọ máa fún pásítọ̀ kan lówó kó máa gbàdúrà, babalá àáfàá kan lówó kó máa gbàdúrà fún yàn, tí ó mọ̀ pé Nàìjíríà ni pé anything tó bá ń rí Nàìjíríà lénìí, ẹ kò lè tó bá ṣe fraud àbí nǹkan kan nínú Nàìjíríà yẹn, tó bá bẹ̀rẹ̀ tó ṣe fraud, tó bá mú ẹ, ṣé Kirikiri ló fẹ́ lọ ni?
Àti choose ibi tó máa lọ nìyẹn náà.
Èèyàn tí ò léèyàn tó máa bá àkẹ́, tó bá lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, bí tí ò yẹ kó end ló máa lọ end sí náà.
Ó lọ
Ọlọ́run, àgbà tí mi ti ń listen sí yín, ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹ ẹ mọ̀, ẹ tí mọ yẹ o, ẹ tí mọ yẹ o. Ọlọ́run, Ọlọ́run, àwọn in fact, mi fẹ́ lè ní ẹ̀yin ni teacher mi, ẹ̀yin ni kí ló máa ń pè náà, wòlíì mi, ẹ̀yin ni pásítọ̀ mi, làǹfà mi. Ọlọ́run, tí mo bá tí gbọ́ Máyégún lọ́jọ́ kan, mi ò tí ì bẹ̀rẹ̀ dé mi.
God bless you.
Mo kàn ní luck láti wà live lẹ́nu láti pè.
Ẹ̀yin inú tèmi gan dùn pé ẹ tiẹ̀ wọlé lálẹ́ yìí because, yeah, I mean, èrò pọ̀ bẹ́ẹ̀ náà tó yẹ pé, ah, tó bá yẹ pọ́n ráyè sọ bínú wọn ṣeré fún Máyégún ni, àwọn èèyàn gan ò bá mọ reason why tó fi dàbí gbà tẹ́ pé àwọn wo làwọn tó ń respond sí Máyégún yìí náà.
Hello, bàbá, ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fáwọn tó wà ní South Africa tó náà nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú, tó jọmọ Yorùbá, tá a kàn ṣe tó wà ní Cape Town, tá a kàn tẹ̀lé máa pàdé, tá a kàn tẹ̀lé kan jọ máa sọ̀rọ̀ because.
At least tẹ́ bá tiẹ̀ mọ̀ tẹ́ fẹ́ fi connect tẹ́lẹ̀ mọ́ ń sìn bàbá ẹ tẹ́ lè ríra yín, tẹ́ bá tún gbàgbé wá ṣó máa ń gbọ́ Máyégún yẹn lásán, ó yẹ kẹ́ dọ̀rẹ́ straight ní anybody tẹ́ bá pàdé anywhere. Tó bá ti dé level pé àgbẹ̀ wá, ṣé ìwọ náà àwọn tí bá ẹ ti gẹ̀ ó ti yẹn sìn straight up. Túndé wà ní South Africa. Eventually, a máa ní center ní South Africa, a máa ní center all over the place àti láwọn èèyàn wa. Àánú máa easy láti link ara wa up. Ṣẹ̀rí tí Yorùbá Rescue Fund yẹn bá ti launch, even you sef, you go know all the people wey come wey dey South Africa, Yorubas, and where dem dey in South Africa. You will link up, you will meet up. Community ta fẹ́ build yẹn, bàbá, tó bá come active, mo ti ń sọ o, we will be proud. Even you, you'll be more prouder of who we are, what we have become, what we have done.
Bàbá, nǹkan tẹ́ ń ṣe, àwa tá à ń listen sí, àwa náà àwa tá wà intelligent ni, ẹ get, because gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, àwa tí ríbi tó máa dé. So kò ní inú tiwa ò ní dùn pé kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn stop because nǹkan tó lè liberate àwọn tó ń bọ̀ lẹ́yìn wa nìyẹn, ẹ get.
Thank you so much, Baba. Thank you.
Bàbá, ẹ má jẹ́ kí n waste time, mo really appreciate yín gan. Ẹ ṣé gan.
I mean, no, appreciate. I do appreciate you, Baba.
Ẹ ṣé gan. Ọlá dúró tì yín.
Thank you so much. Eh? Ẹ bá ń kí àwọn èèyàn wa ní gbogbo àdúgbò yẹn náà. Area bó South yẹn again náà kí n lè rántí.
Ẹ kílẹ̀.
Area bo ní South Africa gọ́gọ́ lẹ tí ń pè báyìí kí n tiẹ̀ lè kàn rántí, mo fẹ́ fi sí mind mi.
Cape Town lèmi wà.
Cape Town, àbí?
Cape Town lèmi wà.
Class. Thank you very much, Baba. Can you nice evening, yeah?
Cape Town. Okay, baba.
Nice one.
Okay, baba.
So I have another person on the line. Here we go. Ó yá, wọ́n ti dé o, ará àdúgbò tuntun ti dé o.
Tuale, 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 Tuale.
Oya, Oya.
Jẹ́ kó wálẹ̀, bàbá.
Ó yá, jẹ́ kó wálẹ̀, bàbá. Ó yá. Ẹsẹ̀ méjì Gbà.
Gàdà. Èèyàn mi ti ìwọ ló ń sọ̀rọ̀ láti Texas.
Gbà, ó yá. Sifo láti Texas. People can hear you, Baba, loud and clear.
Yeah, ẹ kú iṣẹ́ Olúwa. Yeah, it was so good.
Olúwa sọ agbára dọ̀tun, Olúwa kú iṣẹ́.
It was so good to hear Oloye's voice today.
I mean, it's relaxing, isn't it?
Yeah. It's that kind of.
Mi ò fẹ́ kí Ìgbòho sọ̀rọ̀ jù lálẹ́ yìí nítorí pé ṣeré program alẹ́ yìí, èmi àti ẹ lè máa mọ iye èèyàn tó ń wò ó. Àwọn tó mọ̀ pé wọ́n sọ pé Ìgbòho máa appear lálẹ́ yìí yẹn, wọ́n ti ń dúró de pé ẹja wò bóyá máa rí nǹkan tá a máa kó tẹ̀ fún and the rest of that. No.
Of course, of course.
We wanted to hear him and we heard him.
I mo bó ṣe lọ. As an intelligent person, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. This actually is one thing that made me call. Mayegun, what is our plan B? Have we ever asked ourselves this question? What is our plan B?
Plan B.
Yes. Because for a couple of days now, I just went back to some of the teachings my dad taught me as an intelligence officer in the military. He said, you should always have three-way in and three-way out of every operation. Three-way in, three-way out. If you don't have three-way in and three-way out, your operation is going to fail. It's bound to fail. So what is our plan B? We have a plan A. Everybody knows about our plan A. What is our plan B? And what is our plan C?
So you are advising us.
Unfortunately, I cannot I cannot say much on this on this
Go on. Like, are you asking that we should make such a public, or you are just trying to hit our subconscious mind to begin to Okay.
No, no. I'm just no, we cannot make it public. I cannot even say anything here publicly.
You don't want to. Okay.
I know what I'm coding myself very, very strongly.
So this is Because you know what I'm doing, Steve? Eh? I want people to understand you as well because I know what you are saying, right? This is you trying to hit our subconscious mind and say, wait, Yoruba Nation, plan A. Now, if you don't have plan B, that after this whole thing, what is the plan B? What is C? We should begin to put them and get them ready now. There's no point in saying we want to have it. I'm with you.
Absolutely.
I'm with you. Go on.
Absolutely. Because based on intelligence that I am gathering on my own personal self, they have worked on what at the arrival of Plan A. They have worked on the arrival of Plan A and they are waiting for us. From the little things I've gotten to get to know, I cannot reveal things on the platform.
I know.
That actually kicked me into asking this question. What is our plan B and plan C? Because as a warrior, you should be three steps ahead of your adversaries and of your enemy.
That's right.
Three steps ahead. Not one, not two. Three steps ahead. I'm not going to say much, and I cannot say anything. I cannot say anything on this platform.
No, I'm with you. I like the way you dropped that in there. We have Oloye. What is our plan B? What's our plan C?
Plan B.
If we have it, if we don't have it, we should start plotting it.
Yes, sir.
If we have it, we should start getting them ready now, since they know the A, so that we can always be ready. I get you, Baba. I do. But again,
Because our plan A, I'm telling you, everybody is hearing. Our plan A, they have mastered the plan. Either we like it or not. Wọ́n ti mọ̀ bá fẹ́ ibi tá a fẹ́ gbé gbà.
They do.
So our plan B and C is unknown to them.
So it's better ká bẹ̀rẹ̀ sí ní bring one so closer now so that
We don't have time.
We don't.
We don't have time.
We don't.
Mayegun, I am going to look for a way to speak to you one-on-one, or not on this platform.
I know.
Maybe on meeting or whatever. I'll give you a strategy of my plan B and C that based on the intelligence I'm gathering and based on what my father taught me. As a retired military intelligence officer before he passed on.
Bless his soul.
It is very critical. It's very critical. It's not for everybody consumption. Oh.
I deal with you, Baba.
It is for you, for you.
Me wey come here, Baba.
That when you are putting a structure,
Me wey come here.
When you are putting a structure on ground, I want you to have this thing in mind. When you are putting a structure on ground, I keep talking about structure.
Bless you. Bless you.
I keep talking about structure.
Bless you.
People are misquoting and people are saying, I talk about alliances and the rest of it, but people don't even understand what it means by alliances.
I know. It's because some information, Baba, some information, right?
Your enemy is your greatest weapon.
If you throw them into the public square like this, right, they're going to lose their real relevance. There are some information that you throw into the midst of those who need the information and can act on them. Once you throw it, it's like a gold mine. They take it and they start expanding it and all of that. So sometimes there's some things that are not good to be said on platforms like this, and they will never make sense to many people. It will make to some, it will never make to others. So that's why we are like, once we finish what we are putting together, Baba, we will see, we will discover people who are ready to share intelligence, expertise, and so many other things with us in different capacity, in different areas that we need support and help, including the one you are proposing. So I don't like talking much about it, but I know how to get everybody around. I know how to get you, Steve. I know how to get hundreds of Steve, people like you all over the world to congregate in a place for one purpose. Oh yeah, let's share what we have on this and let's act.
This is it. This is it. Because now you see, they are underrating us so seriously.
But I'm with you.
But I don't want everybody to understand that you are not fighting.
And it's to our advantage.
You are not fighting. You are not fighting decent people. Oh. You are not fighting people that these guys are far more intelligent than you are. They have more resources than you are, And they are well connected.
They do.
But the unfortunate thing about it all, for all their confidence and the rest of it, is that they don't even know us.
No, they are scared. They don't know what we can do. So it's good that if they underrate us, it is to our own advantage. But by the time they will discover that we are doing this, we are doing that, they will be like, "Is that those people that are on? Is that the same people?" They say, "Yes." Oh, it's a big thing now. It's a serious thing now. They will be too late.
Mayegun, I know, I know the whole world is listening to this thing. That is why I came.
Yeah, we listen.
That is why I came to say that we are going to have plan B and plan C that they don't know what it is. That is going to give them headache. Watch it from this night.
God bless you.
Now that they've heard us that we are working on plan B and plan C, the plan A is what they know. Yoruba nation, Biafra nation. What is plan B? They don't know. What is plan C? They don't know.
No idea.
No idea. That is what is called conventional mind war.
Bless you, Baba.
I won't say much. Mayegun.
Thanks so much, Steve. Oh yeah, File.
File.
Yeah, oh yeah. Kúrò yeah.
Ẹ tuwálè.
Kò ní bàjẹ́, My brother, nice one, eh?
Èèyàn mi gidi.
Stay safe, Steve.
Thank you, Baba.
So yeah, we've got some improved add-ons now. I have extra contributed funds, so I've refreshed that. Check your screen. Let me bolden it. I have a caller as well. This is where we are. 1,500. You know what I mean? Hello there.
Hello. Hello, my
Hello, sir.
Hello.
Hello, sir. So I've also, mind you, give me one second, sir.
Hello, hello.
I've also received another, I think this is £15. No, I received another £9, 41 pence on the PayPal. So we have 348 pounds now, as we say. Sir, please, you are live. You can continue now, sir, please.
Hello. Yeah, I'm calling from United Arab Emirates.
Hello. UAE. Sorry, Baba, your name?
Yeah, Oluwaseun.
Oluwaseun from the UAE. So, Baba, you are live. Oh, everybody can hear you. Go on.
Yes, sir. Yes. I'm very happy to join this program tonight. Let me do go.
Thanks, Baba.
Thanks, Baba. Yes, sir. Olúwaṣeun ni. Ah, yeah, tí ọkọ tí mo fẹ́ dá sí tó yìí pé mo ti follow yín láti ẹ̀ tó bí one year báyìí. So I'm very happy to join the program. Mo dẹ̀ rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Mo fi ìlú yìí compare with our country called Nigeria because èmi ò ń ṣọmọ Nigeria mọ́ báyìí. So ẹ wo ìlú yìí sìn, they just have only three presidents. That's bàbá tó ṣe ìlú yìí ti ń jẹ́ UAE. Ṣé get me? And mama calculate Nigeria now, we are having almost 16 presidents báyìí. Without anything tí àwọn ọmọ Nàìjíríà nílùú tí a wà yìí sí à ní visa báyìí, no visa for Nigeria, and when Buhari will come here to do shit without doing anything. Akọ̀wà ó máa lọ ni, kò sí nǹkan tí a benefit ń bẹ̀.
Sí nǹkan tó kàn bẹ́ẹ̀. So kí la wá ń dúró sí ìlú yẹn láti máa ṣe?
Despite pé Aisha ń gbé pẹ̀lú yín níbẹ̀ yẹn ní Dubai láti ọjọ́ yìí, gbogbo bàtà àwọn ọmọ Nàìjíríà ní problem pẹ̀lú visa wọn, pẹ̀lú passport wọn, gbogbo last year yẹn tó fẹ́ bá yá ìmọ̀ye àwọn èèyàn jẹ́ ń bẹ̀ yẹn gan, destroy career, ṣoríṣiṣi, tear families apart. Kò sẹ́ni tó rán anybody ń bẹ̀ yẹn náà. Ṣèbí bẹ́ẹ̀ l'Àtíkù náà ń gbé láti ọjọ́ yìí, 2019, ibẹ̀ ni Àtíkù ń gbé náà. Wọn care, nobody cares about anybody.
Bẹ́ẹ̀ l'Àtíkù gbé. So nísìnyí, we don't have visa báyìí. Tí visa anybody bá ti tán báyìí, kó máa lọ sí ìlú ẹ̀ ní. Wọ́n expect Indian ju àwa Nigerian. Pakistan wà very very presentable ju we Nigeria lọ. So kí la wá ń dúró sí Nàìjíríà yẹn? Kí la ń ṣe bẹ́ẹ̀? So mo gbàládùra kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ká gbà. Yes, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ká, because a lot of ìyà là ń jẹ bí báyìí, a lot, because government wọn kọ́ kalẹ̀ sọ pé bí wọ́n kọ́ gbà á wọlé ni, we don't have anything we enjoy here. So I'm praying fún Yorùbá Nation láti tè come up. Kọ́lọ́run á dẹ̀ máa ran ṣe Sunday Igboho lọ́wọ́. Kò sí nǹkan tó máa ṣe bàbá yẹn lágbára Ọlọ́run. Kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run. Mo ní kí n dá sétò ni.
So much, Baba.
Ẹ ṣé gan.
God bless you. Ẹ kẹ́ stay safe o. Àwa náà ń fi àdúrà ràn yín lọ́wọ́ ládùúgbò yẹn o. One of these days, ẹ à lè ṣe ju àdúrà nìkan lọ, à lè ràn yín lọ́wọ́ for real o. Ìyẹn tẹ ọmọ Yorùbá tó ń kojú oríṣiríṣi nǹkan all over the world. Ẹ kò ṣeé máa sọ this whole thing tí Nàìjíríà ṣe fún wa, but we'll get there. Kẹ́ stay safe. Eh?
All right.
So that is Oluwaseun from UAE, Dubai nìyẹn o. Hello ń bẹ̀ yẹn, hello.
Máyégún General.
Yes, sir.
Máyégún General. Inú mi dùn kò ní kò wọlé lálẹ́ yìí. Canada ni mo ti ń pè.
Fantastic. So ẹ ti wọlé o, everybody ló ń gbọ́ yín live and direct báyìí o.
Láti Canada ni mo ti fẹ́ mi lórúkọ mi.
Fẹ́mi láti Canada.
Bàbá ní Canada.
Lovely. Ẹ go on báyìí, everybody ló ń gbọ́ yín.
Ṣé mo kọ́ tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ dúpẹ́ fún yín lọ́wọ́ yín ní ṣe ti rí gbà tí mo wà ní Nàìjíríà, ṣe rí bí mo ṣe máa ń rí àwọn Ìgbò, mo máa ń rí wọn nígbà tó yẹ pé mo máa ń rí wọn nígbà tó yẹ pé tí bá ka àwọn ọmọbì kan, àwọn tó tí wọn máa pa nígbà Amẹ́ríkà nígbà yẹn, that was then o.
Yes, sir.
Tó bá wà lọ́fíìsì àyẹn tí ìmọ̀ Amẹ́ríkà ní tó bá kọjá pẹ̀lú àwọn disciples ẹ̀, ẹ mọ̀ gbogbo kíní yẹn, àwa kan wò nígbà tó yẹ pé ṣé bọ̀bọ̀ fẹ́ dàgbò.
Ẹ nà àwọn bẹ́ẹ̀ tó fẹ́ dàrú rú ni nǹkan tó ń sọ fún gbogbo wa ń gbà yẹn nìyẹn náà, fún gbogbo èèyàn wọn ló ń fẹ́ dàrú rú ni, ó fẹ́ bàlújẹ́, fẹ́ kọ́sù ogun ni.
Bàbá, lọ́kàn dìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ program yín, wọ́n á rí i pé wow, bọ̀bọ̀ tó kí gbogbo wa tẹ̀lé leléyìí. Ìyẹn number one. Number two, àwọn èèyàn máa ń sọ wípé bóyá àwọn Tinubu, àwọn bàbá yẹn, pé wọ́n lo oògùn fún gbogbo Yorùbá tí gbogbo wa fi máa ń bọ̀ tẹ́lẹ̀ máa fi ń bà wá. Kò ń ṣe bẹ́ẹ̀, bàbá. Tó tọ́ tìgbà tí mo dé Canada, ẹ wo àwọn ọmọ, ẹ wo orientation àwọn ọmọ yìí, kì í wọn kì í bẹ̀rù. Wọ́n máa dúró bá yín sọ̀rọ̀, wọ́n máa dúró bá yín sọ̀rọ̀ báyìí ni pé bí bàtọ́ yẹ pé kí ló fẹ́ ṣe, I have my right to do whatever whatever ti fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, right
Nàìjíríà, tẹ bá ti ń sọ̀rọ̀ pé kí ní báyìí sọ̀rọ̀ báyìí à sójà máa ẹ̀tọ́ máa sá lọ, kò ń ṣe pé wọ́n lóògùn. Nínú strategy wọn yẹn náà ni wípé sójà ni a máa ń bẹ̀rù níbi kan kí yẹ kéèyàn máa lọ jí ní Nàìjíríà kan ní sójà wà ń bẹ, ò máa fẹ́ sá kúrò ń bẹ̀. Ṣe kí tèmi tí wàá ṣiṣẹ́ ní Nàìjíríà ní ìdí dárúkọ ẹ̀ sí apex ọ̀la ní ìdí dárúkọ ẹ̀. Mo ní opportunity àti wà láàárín àwọn people yìí, èmi náà wá rí i pé ìyàtọ̀ àwọn people nǹkan ń jẹ ó ju tiwa gangan lọ. So ṣe ti rí tí olóyè Ìgbòho, àìtí mọ̀ nǹkan tó ló ń fún wa lórí máa yẹn o. Àìtí mọ̀ sí yìí, àìtí mọ̀ sí yìí, kọ́ ló ń bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀.
Ọlọ́run tó bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ Àmín, àmín.
Kọ́ ló ń bá wa. Ṣe rí Máyégún, ẹ̀yin gbọ́ngàn fúnra ara yín, ẹ ohun ọkàn sílẹ̀ tó pé ẹ tí mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ń fún un. Ṣe rí program tẹ̀ ń ṣe, tí n bá sọ fún yín pé àwọn èèyàn tí kí sọ pé mo initiate Máyégún sí they are more than 100 tó bá ti ń bá mi sọ̀rọ̀ Nàìjíríà, lọ gbọ́ Máyégún, tó bá gbọ́ nǹkan tó bá sọ fún mi bẹ́ẹ̀, tó bá lọ gbọ́ episode méjì, nǹkan tó bá ti rí bẹ́ẹ̀ tó bá sọ fún mi, àmọ̀ pé ó gbọ́. Tó bá gbọ́ mi fún ẹ ní nǹkan kan ṣe máa ṣe fún ọ́nì ọ̀dẹ̀ máa lọ gbọ́. Àwọn ní ah.
Lóòótọ́ ni o. Ṣé ní gbogbo nǹkan táwọn, gbogbo nǹkan tẹ̀yìn sọ tá à ń rí bíbá, àwọn ò rí rárá.
Wọn rí.
Ẹ wo bábẹ́kúta ṣe wà yẹn, kéèyàn kan máa gbé, kéèyàn kan máa sọ pé òun ń gbé bí irú ìtọ́ṣì, kó má mọ̀ pé wọ́n pààyàn ní wàásì. Ìtọ́ṣì sí wàásì, ìbò ló wàásì, àwọn ọmọ tó wà nílùú òyìnbó ló máa mọ̀.
Ẹ ará Òyìnbó ló máa.
Bàbá.
Àní mo ti report lé pé ọlọ́pàá pa èèyàn sí títì kan níbi kan níjẹ̀bú Òde bí nígbàgbé ọdún yẹn. Mo ń sọ̀rọ̀ ọdún bóyá bíi 2016 or something, ibi ìta Olúgbadé níjẹ̀bú Òde nìkan yẹn ti ṣẹlẹ̀. Ṣe nígbà tí mo kọ kinní yẹn, àwọn bíi mẹ́rin tó kọ́kọ́ wá sọ̀rọ̀ tó jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde ń bẹ̀, mẹ́ta nu wọ́n sọ pé onírọ́ ni mí, fake news ni o. Ẹnì kẹrin ló sọ pé, "Máyégún, ẹ̀yin ilé mi níbi tẹ́ ń report yìí, báwo lẹ ṣe mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ jẹ́ ń jáde lọ́nà kí lọ wò, má confirm ẹ̀ sìn." Kò tó 15 minutes, ẹni tó ń comment sábẹ́ ẹ̀bẹ̀ yẹn, mo ń sọ̀rọ̀ 6 years ago ni o. Àwa ń rí nǹkan ju bó ṣe lè tètè ń rí ń bẹ̀ yẹn lọ, and it's so unfortunate.
Bàbá, ṣé wàá mọ nǹkan tó wá fọ́jú bẹ́ẹ̀ ni pé tá a bá jókòó, tá a bá wò ó, abẹ́ni tí Yorùbá tó tí ò bá mọ nǹkan tó ń ṣe, gbogbo àwọn oògùn orí bàbá èsì yẹn làwa bá ń gbà yẹn. Èmi pẹ̀lú mo bá bọ̀ so àwọn yẹn la bá ń gbà yẹn. Oògùn orí bàbá ó wà nílẹ̀ gbogbo ìgbà yẹn tó yẹ pé kò síbi tó fẹ́ lọ. Oúnjẹ ọ̀pọ̀ ní, gbogbo nǹkan ọ̀pọ̀ ní. Èmi tí mò ń sọ̀rọ̀ fún yìí, Ọlọ́run kó má sọ tó bá sọ pé èèyàn waste ṣáwù kìíní ẹ̀ nílé ayé ẹ̀, Nàìjíríà ni mo ti waste.
As in, ẹran tíjọ́ kan tí mo ṣe program kan jọ kan, mo sọ yìí pé tí everybody bá wo ìgbà tí wọ́n kúrò Nàìjíríà àti ibi tí wọ́n wà ń sìn àti nǹkan tí wọ́n try láti ṣe, tẹ́ bá wo nǹkan tí ẹ achieve nílé àti level tẹ́ fi achieve ẹ, struggle, everything yẹn, ẹ realize pé Nàìjíríà ò máa ṣe nǹkan kan fún wa, ó gba nǹkan lọ́wọ́ wa ni.
Ẹ wá wò ó.
Àwọn tí ò lè kúrò ń bẹ̀ ni wọ́n succumb fún yẹn. It's so unfortunate o.
Bàbá, ṣe ti rí pé ní tíyẹn bá wà ní Nàìjíríà, Nàìjíríà pé méjì. Tíyẹn bá wà ní Nàìjíríà tó lọ́ máa jẹ́ kí bàbá èèyàn ní owó lọ́wọ́, èèyàn lè má rí.
O lè má mọ̀
Ìgbà tíyẹn bá yẹ pé Nàìjíríà yẹ pé àpáta àtàpàtà dìde, ó máa lágbára. Irú èmi tí mo bá ń sọ, bàbá mi Aláàjì, ìyá mi Aláàjà, kò ń ṣe ọmọ Muslim kékeré tó gbàgbọ́n. Ọbáfẹ́mi kò ń jẹ́ lé nìyí. Bàbá mi àtàwólọ́wọ̀ five and six ni wọ́n. Awólọ́wọ̀ gbogbo ló pe bàbá ló gbé mi ọmọdé mi ni mo fún ní Ọbáfẹ́mi. Ọ̀pọ̀ orúkọ bàbá mi ẹ̀kọ́ ìmájì kì í Muslim sọ pé fẹ́ sọ Ọbáfẹ́mi tí ó fẹ́ sọ.
Ah, tó yẹ máa sọmọ ẹ̀ mo mọ̀rọ̀ àwọn era yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣe ni pé tọ́wọ́ àwọn bàbá wa ń gbà yẹn, tó bá ti ní àwọn role model tó so láì gan, wọ́n lè má jura wọn lọ títí o, ẹ get, but wọ́n máa so respect ẹni yẹn débi pé tó bá ń bímọ báyìí, wọ́n á máa sọ, wọ́n á fẹ́ sọ ọmọ wọn ní orúkọ ẹni yẹn just to show how much bẹ́ẹ̀ ni ẹ ṣe tó lọ́wọ́ wọn.
Bàbá,
Wọ́n jẹ́ bóyá èèyàn tó sọmọ Ọlọ́báfẹ́mi nígbà táwọn Awólọ́wọ̀ wà láyé lóòótọ́ náà. Mo mọ̀, mo láwọn èèyàn tó yẹ pé àwọn bàbá wọn sọ wọn Lọ́báfẹ́mi nítorí Awólọ́wọ̀.
Irọ́, kò Kò ṣe pé àwọn èèyàn tó lóyún kó nǹkan tí mi sọ, ẹgbẹ́ kan sọ, kò ṣe pé bàbá mi ló sọ mí lọ́báfẹ́mi o. Awólọ́wọ̀ gangan ló ní ló dárúkọ bàbá mi, bàbá very popular mi ní sọ, ló dárúkọ pé èmi ni mo fún lọ́ba. Awólọ́wọ̀ gangan ló fún èmi ní Ọbáfẹ́mi tí mo jẹ́ lé
Fẹ́mi.
Ẹ ṣẹ́kẹ̀tẹ̀.
Wọ́n wà pẹ̀lú.
So ẹ jọ̀ọ́, Yorùbá lílò kobikíbi tá a bá wà, ẹ jẹ́ ká gbára wa nílẹ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ah, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, Máyégún, nínú program náà mo ti gọ̀ gbà tí wọ́n bá ní 3 kilometres to the seaport, bọ́n wọn rẹ federal government ló ní ìwọ tó nílé lẹ́kọ̀ọ́ ṣòro pé ilé ẹsẹ̀ fún wọn bí.
Kò tiẹ̀ ń ṣe, kò ń ṣe 3 kilometre, 10 miles, 10 miles from the river bank, 10 miles.
Tẹ́tí tó So òkú òkú tí nílé ń bẹ̀ wọ́n á sọ mọ́
À ń sọ̀rọ̀ bí almost 14 15 kilometre nìyẹn.
Wọ́n ṣe tíkẹ́ẹ̀tì, ẹ máa wá wò wọ́n kọ́ wá kó gbogbo yẹn, wọ́n wá ní sí ọ̀fọ̀, wọ́n ti kú fúlà ọ̀hún yẹn kó kàn wá, kí ló fẹ́ ṣe ò lágbára máa gbà bẹ́ẹ̀ náà.
Sí nǹkan tó fẹ́ ṣe sí i, ẹ̀kọ́ máa ti ń clear gbogbo ilé àwọn èèyàn lọ. Ọjọ́ kan, oṣù kan, wọ́n máa wó gbogbo ẹ̀ náà. Àwọn èèyàn máa ké, wọ́n máa ṣe gbá wá ní wọ́n ti ṣe resettlement, wọ́n ti kó wọn lọ sọ́nà Mòwe Ìbàfò, àwọn ti kó àwọn kan lọ sọ́nà ọgbà kan. Last last, everybody máa fọ́nká everywhere. Guess what? Ẹ gbogbo àwọn èèyàn tó ò tí ì gbà yẹn ń sìn tó ń gbé létí omi.
Yorùbá, ẹ má jẹ́ kán Tinubu gẹ́ngẹ́ tó kó kán wọnú kòtò, ẹ má yẹ kán tún lu ayé wa mọ́ tí ó kọ̀. Ẹ jọ tó dán àtàrà wa ló yẹ, jẹ́ ká jí, ẹ jẹ́ ká sọ jí, ẹ jẹ́ ká mọ̀ bó tá à ń ṣe. Yorùbá nation is the only way out. We can't compromise. It's the only way out. Bàbá, ọmọ mi bíbá yìí, tẹ́ bá ń bọ́ ọlọ́pàá tó máa ń bá yàn sọ̀rọ̀ yàn máa ń pè ṣé ọmọ tèmi bí ló sọ.
Ẹ nà ó. Àní tí bá fẹ́ tí bá jágbe mọ́ Caleb ọmọ mi, màmá feel guilty 5 minutes later. Ẹ mi ò bóyá ó máa ń ṣe yìí náà o. Màá kọ kí ló ń ṣe náà pé tó bá ti rí tó shake báyìí yẹn, Tó torí tó ṣe báyìí yẹn, ẹ tọmọ yẹn bá ti kúrò nínú yàrá yẹn tí wọ́n fúnra ti dá wà báyìí, wàá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní feel guilty. Ẹ̀wọ̀ Ọlọ́run, ṣé mi ń ṣe wèrè báyìí torí Ọlọ́run?
Ibi tí mò ń gbé, ọmọ mi náà ń lọ sí káàdì kúrò máa drive mi, ẹ̀rù ń bà mí gan, mo kò bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ó ń lọ, ó dé lóru, wọ́n lọ wọ tí wọ́n ṣàfẹ́jì lóru, wọ́n dé, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Yorùbá náà, Yorùbá nìkan lè yìí. Ó ẹjọ́ tó lọ lọ Yorùbá, mò ń fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹjọ́ tó lọ lọ́run, ẹ jẹ́ ká kó lóko ẹrú yìí, ẹ jẹ́ ká kó lóko ẹrú yìí, ẹ jẹ́ ká dìde. Ah, bàbá.
Thank you so much, sir.
Ọlọ́run mi ò lè sọ nínú. I love you so much. Love you so much, bàbá.
I can see all the love around and I can, mi ò èmi kò tiẹ̀ mọ̀ nǹkan tí mo ṣe tó tó gbogbo eléyìí bọ̀ síbẹ̀síbẹ̀ ẹ èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo support àwọn èèyàn fún Mayegun àti platform yìí. No joke, mi ò take it for granted. No.
Gan ní tọ́lọ́pàá bá fún fèrè, ọlọ́pàá ẹgbẹ́ ló máa pè é. Máyégún, tẹ̀yìn bá fún fèrè, àwọn disciples ló máa jáde, àwọn brethren ló máa jáde. Ibi tí ayé ṣe dídè torí òtítọ́ ni. Torí òtítọ́ ni. Ọlọ́run máa gbé lọ́wọ́ sókè o. Yorùbá nation.
Ẹ ṣé. Now, now, now ni o. God bless you, sir. Ẹ ṣé, ẹ kú àdúró tí o. Ẹ jẹ́ kí n gbé ìkọ́mọ́ago yẹn ká tó máa lọ. So we have done so well that I can say that we have raised almost £4,000. Now you can put that. Sorry, my caller, hang on for me for a second. You can say that we have raised. Let me use Nigeria calculation. You can say that we have raised over 3 million naira in the last 90 minutes. That's so, so impressive. I am so, so proud of us here, as usual. God will bless you. God will replenish you. God will continue to make you, you. I don't know how to pray because I don't know. Hello there.
Hello, Mayegun Baba.
Hello, sir.
Mayegun General.
Yes, sir. Báwo ni?
Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ìjẹ̀bú Jojo.
Ìjẹ̀bú Jojo.
Ìjẹ̀bú Jojo.
Ẹ̀hẹ́n. Àgbà ọmọ alárẹ̀, owó alárẹ̀, òun alárẹ̀. Ẹ́ á máa fọmọ rẹ̀ bọ̀ rẹ̀, ẹ̀gbọ́n mi.
Mayegun, I dey gbádùn you, Baba. I dey gbádùn you, Baba.
Thank you. Thank you.
You are too much.
Thanks, Baba.
You too much, Baba. You don enlighten people, millions of people. Wey be say their brain don down. You don bring them, you don show them, you don open their eye.
So,
I dey happy o say you bring Igboho come today pé ẹ mú bàbá Ìgbòho wálé náà gbóhùn wọn, inú mi dùn gan. Mo ti ń follow yín tipẹ́ o, tipẹ́ tipẹ́, mo kọ́ra máa sáré, máa kọ́ máa comment ni, máa comment, máa comment, but ní mo sọ pé máa pè yín, first time tí mo pè yín rè, ó dẹ̀ wọlé.
God bless you. Ó wọlé o.
Mo ń pè yín, I dey call you from UAE, United Arab Emirates.
Ó yá now.
From there I dey call.
Ẹ̀yin lè máa jẹ́ ní kejì tó máa pè mí láti UAE lálẹ́ yìí, and I always love it. Tí n bá rí pé one two people from the same place calling, I'm like, "Oh, I love that."
Yes, na.
Thank you so much, Baba. I appreciate you. I do.
Mayegun, Mayegun, Nigeria don finish o. You believe say the company where I dey work, na airline dey follow work for here, for Sharjah Airport. They want to bring their airline to Nigeria. They dey demand bribe for them. From them, they dey demand bribe. Can you imagine?
Is that not what they do all the time?
And they say they go pay. They say they go pay the bribe. At the end of the day, they see they give them condition. Those ones say, "Ah, no, this one is too much." Wait, how go take make gain? Báwo la ṣe fẹ́ rí gain? President máa gbowó.
Everybody.
Senator president máa gbà.
Mi ò rí greed yẹn rí o, bàbá.
Gbogbo wọn máa gbà, minister máa gbà, gbogbo wọn máa gbà. Báwo la ṣe fẹ́ rí owó? Àwọn dem try, but the company yẹn, if the company enter Nigeria, we go dey go Nigeria.
At least o.
Because na our company, we go dey go. They go employ people. And then somebody dey tell me say one Nigeria, say the system dey work. System no dey work. Mr. Mayegun, as I dey talk to you now, I dey for work, na work I dey. See my road, see airport, see where I dey, see na airport, airport na I dey.
Una dey heaven for that place now. We dey see you. See, I've always been like, everybody small thing Dubai, every small thing UAE, every small thing UAE. Oh, but me sef, I go go save my money or go do holiday for UAE. Come see all those things they build there in the desert.
Oga come, Oga come, go welcome you. Oga come, come here, na place, here na desert, here na desert.
I know, I know. I'm coming. I'm coming to Dubai someday soon.
Na desert, here na desert, na sand, sand dey here.
Yeah, now they built they built paradise inside the desert, and people who have similar thing that they have.
But we see as e dey green. E dey green, e dey green, na green, na green, na green, na green, Natural green wey dey for Africa, na im dem dey see for
Baba, kí ló dé? Eh?
For here. Yeah, desert don turn to green.
Eh, now desert don turn desert don turn to paradise.
You see light everywhere. All the express road na light.
Why paradise? So green area, Yoruba land, they don dey turn am to desert by sending our people to where?
Na so.
To refugee camp. Baba, e no pure now. Come out now.
Mayegun Baba, Mayegun Baba.
Hmm?
I wan make you visit. I wan make you come visit. You cannot see any express road wey be say darkness dey. Darkness, darkness no dey highway. Highway darkness no dey. You cannot see darkness. Everywhere na light, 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 light.
Day ní bí broad daylight báyìí ni o lè work anytime you want to work.
Every street na camera, na camera, na camera. Every building, every shop, you must have your camera. You must have your camera shop. You must have for your everywhere na camera.
Ṣé kò ń ṣe the same, ṣé kò ń ṣe the same Allah, ṣé kò ń ṣe the same Allah tí wọ́n ń pè ní UAE, ní Dubai, òun là ń pè ní Zamfara àti Borno ni?
How come no go? How come Ah, Baba, na that Nigeria, one Nigeria na one chance o. Na one chance, nothing dey there. Here na desert.
One chance.
They dey do 50 years anniversary, 51 years anniversary. If you say they dey celebrate, all the foreigner dey celebrate, they dey happy, they call they celebrate. Foreigner dey happy, they celebrate, they dey everywhere, they celebrate. Everybody dey carry flag, UAE flag, when they do their celebration. They will soon do another one December 4th, 2nd, 3rd. Everybody go dey carry flag. How foreigner go dey happy for foreign land? Now they say that place dey good. But Buhari come here, he come here for Expo 2020, he no do anything. He come here, come visit president, he no do anything. Him wife dey stay for Jumeirah, the most expensive place in UAE. He no do anything. Adamu wey dey make mouth, Adamu come here, they ask am question, they talk of Boko Haram. Here they arrest Boko Haram, they jail them. Nigeria never jail any Boko Haram. And the UAE don jail them, they don jail people for here. They don jail Fulani people.
Dem jail them for Dubai, we dey celebrate am for Nigeria. But you know the people wey dey the north, dem dey sad say the UAE dey jail people wey dey fight for Allah. No joke o. Nigeria no be one o. Na one chance o. You said it. Na one chance.
No, everyone dey tell you say na one. The person dey craze. The person don't get future. Oga, make I tell you one thing. Make I let another person call. Me, I dey come to UK next year.
Oh, yeah, now, tell us.
I dey come to Glasgow.
Oh, yeah.
Because I get course wey I dey do for there. I wan come and finish my course. I go meet you.
I will meet you, Baba. See, this is what you should do.
I dey do my course for Glasgow. Glasgow.
Tell me.
Sir.
Tell me. Go, continue. You want to say something? Go on.
Come, I go visit you. I dey come Glasgow. I dey do my course there, my coaching course. I dey do am there.
Oh, you are doing your coaching course here in Glasgow. When is that? This year or next year?
Yes. I dey come next year. I supposed to come this year, but because of this my schedule, I dey go Nigeria this year. I dey go Nigeria next month. Nothing dey happen. I dey go Nigeria.
Nothing dey do you.
I go stay one month. I go come back.
Now ojú lalákàn fi ń ṣọ́rí náà ni majority of us tó wà tó wà níta I understand nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ ju àwọn tilé lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bàbá, bẹ́ẹ̀ni, bàbá.
So you just dey security conscious and all that. And if you come to Glasgow, Baba, kọ́lọ́run kó lọ́rọ̀ ẹ̀mí wa, Baba, you go see me for here. We go meet, we go gist, we go.
I dey come, I dey come. I wan come finish my UEFA C license. I wan get my UEFA C license.
Nothing do you, Baba.
I need to come there.
Nothing do you. Nothing do you. All the best, eh? Thank you so much. So I have another person on the line, and we are going to be rounding up in another 15 minutes max. So thank you to all of us who turned up today. You have turned up very, very good. Impressive, I have to say. Hello there.
Mayegun General.
Yes, sir.
Ẹ̀rí tẹ́ máa tẹ̀ kọ́kọ́ rí yẹn lásán tí ọba bá yín sọ̀rọ̀. Ọlọ́run, ìfẹ́ tọ́lọ́run fún yín, Ọlọ́run ayé ò ní gbà lọ́wọ́ yín. Ìfẹ́ táwọn èèyàn ní sí yín, ayé ò ní lágbára láti bàfẹ́ yẹn jẹ́. Ah, mo pray fún Nella àti ẹ̀gbọ́n ẹ̀. Ok, tó bá tó àsìkò fún yín, Máyégún, táwọn ọmọ yẹn fẹ́ ṣe fún yín jẹ, wọn ò ní fi yín ṣàwátì, wọn ò ní fi ìyá wọn ṣàwátì. Tó bá tó àsìkò fáwọn ọmọ yẹn láti ṣe fún àwọn bàbá àti ìyá wọn jẹ, wọn ò ní fi àwọn òbí wọn ṣàwátì. Mo pray fún olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Mo gbàdúrà fún bàbá wa Banji Akíntóyè àti àfitánù wọn. Gbàdúrà fún gbogbo àwọn tó fi òtítọ́ àti òdodo tó fi ń ṣe ẹ̀tọ́ Yorùbá yìí. Ọlọ́run atúlẹ̀ àtọ̀nà wọn ṣe. So gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, èèyàn máa jèrè ẹ̀. Tó orin kan sọ wípé tó bá jẹ́ rere ló mọ̀ ọ́n ṣe, máa ṣe lọ. Tó bá jẹ́ bá dẹ̀ jẹ́ ibi ló mọ̀ ọ́n ṣe, máa ṣe lọ. So rántí wípé ọjọ́ kan ń bọ̀, ohun abágbéṣe ní kọ̀kọ̀ là ó gbé sí gbangba. Ohun abágbéṣe ní kọ̀kọ̀. So Mayegun, máa appreciate gan tí ẹ bá lè, tó bá pé ó ní bí mo ṣe lè contribute, tí ẹ bá lè mú orin yìí mọ́ orin tẹ máa ń gbé wọ Mayegun ti dé ó yẹ, because orin tí mo ra kọ fún yín.
Ẹ jẹ́ ẹ wò pé ó dà pé Máyégún ti dé yẹn gan, ó dà pé ó dẹ̀ ti ń pẹ́ díẹ̀, ó yẹ ká ti remix ẹ̀, ká ti fà wọn new wordings sí, àbí báwo?
Ṣẹ́rí yá, ṣẹ́rí orin tí mo kọ fún yín yìí, tí wípé máa fi ń gbé Ṣòwòrẹ́ wọ kínní yẹn gbà mí, irú tí Ṣòwòrẹ́ yẹn, ó tún máa ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Ṣe yá, ìyẹn náà tún kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ṣẹ́gẹ́. But ṣẹ́rí orin yìí tí mo kọ fún yín yìí, àwọn olóṣèlú tẹ̀ ń rí jẹgúnjẹrá tó jẹ́ àwọn ilẹ̀ Yorùbá ẹ̀, wọ́n ń gbọ́ Máyégún o, wọ́n ń wò yín live ṣẹ́gẹ́. Orin yẹn á máa kàn wọ́n lára. Ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé ẹ lè nà wọ́n. Ó ti yé yín, tẹ ọ̀rọ̀ lásán máa ń dùn àwọn kan ju nínú lọ. Tó ti yé, exactly. So ṣe orin tí mo kọ fún yẹn, orin ìjìnlẹ̀ tó lágbára ni. So gbogbo nǹkan táwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá àtàwọn bá ń ṣe, ó ti yé yín, kó máa ṣe lọ. Ó ti yé yín, kó máa rántí pé ọjọ́ kan ń bọ̀, gbogbo nǹkan tó ń ṣe yìí a máa fi hàn ní gbangba lójú wọn, lójú àwọn ọmọ wọn àti àwọn ọmọ ọmọ wọn. Wọ́n pa gbogbo àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá asákò nílẹ̀ Yorùbá níbi tá a ti bí wa, àwa ń ṣe ẹrú lókè òkun, adẹni tí kò lè wá sílé mọ́. Ìgbà mi omi jẹ́ ajábọ́ lójú mi pé I wanna go home to go and see my parents. Ibi ni mo wà tí bàbá mi ti kú. I have the mo níwèé ìgbélùú, ọkàn mi ò balẹ̀ láti lè lọlé. Ṣé rí gbogbo nǹkan táwọn pípọ̀ ètò yìí, wọ́n á jèrè ẹ̀, àsìkò tó dẹ̀ máa jèrè ẹ̀ ní. They are killing our people. Àwọn people lọ fi Fúlàní jọba. Wọ́n á ní kó máa sọ̀rọ̀ sáwọn kan. Ah, ìrandíran wọn, wọ́n á jẹ nínú ìyà yẹn. Wọ́n á ní kó má máa ṣépè, wọ́n á ní kó má máa ṣépè. Eléyìí ò sọ̀rọ̀ èpè. Àwọn fúnra wọn, ìwọ tó bá ń ṣépè fún tó dẹ̀ ń ṣe dáadáa, èpè ló máa padà wá bá ẹni yẹn. You know what I'm saying? So máa sọ pé àbọ̀rọ̀ ni màá sọ ọ̀rọ̀ mi, ṣó ti yé yín? Àbọ̀rọ̀ ni màá sọ.
Ṣùgbọ́n bónírèsí ò bá fi gbámọ́ èyí tẹ́ ti fi sílẹ̀ yìí.
Ọlọ́run, àwọn pípọ̀ yìí, wọ́n pa àwọn èèyàn lẹ́kùn wọn, wọ́n dájú
àwọn
àwọn èèyàn mọ̀. Ọlọ́run kò ṣàánú, ìyà ń jẹ àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn máyé. Gbogbo àwọn ọmọbìnrin wa ti dolóṣó. I'm telling you, bro, àwọn obìnrin ti di aṣẹ́wó, ìyàwó lé ti di aṣẹ́wó because ọkọ òrówó gbẹ sílẹ̀, kò gbọ́ tọkọ mọ́, àwọn ọmọ ti di ọmọ ọlọ́mọ. Iṣẹ́ ní gbogbo nǹkan táwọn tó ń ṣe yìí, wọ́n á kẹsùn ẹ̀ o, wọ́n á kẹsùn ẹ̀. I feel I'm crying deep in my heart. Ah, ẹlẹ́dàá gbogbo àwọn tó ti pa, ẹlẹ́dàá àwọn ọmọ tó sọdọ̀mọ òrukàn, àwọn ọmọ tó pa ìyá wọn sínú chọ́ọ̀chì yẹn, tó lùsà àwọn parents wọn, tí wọn ò nẹ́ni tó máa tọ́ wọn mọ́. Ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ yẹn á fìyà jẹ gbogbo àwọn tó ń jẹ ilẹ̀ Yorùbá. Abọ́n lè escape ẹ̀ bó tilẹ̀ wù kó rí tó, ìrandíran wọn á jẹ nínú ẹ̀ o. Nǹkan tí máa sọ nìyẹn. Máyégún, keep it up. Ẹjọ́ tó bọ̀ lọ́hùn, orin tí mo kọ, tó bá yẹ pé tó bá mọ̀ mọ́ ẹ, tó bá yẹ tó kọ orin yẹn, tó bá yẹ pé ó bá níbẹ̀ ṣe lè ṣe, tó bá yẹ pé mo mọ̀ bóyá tó máa kọ, èmi kò fẹ́ ká
kó bá wa ṣe nǹkan lórí ẹ̀, a clip on that.
Ẹjọ́ orin yẹn, Máyégún, just take a look to that song. That song itself is a big topic. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ńlá ló jẹ́ fáwọn olóṣèlú wa. Òkú ọ̀rọ̀ ńlá ni. Ẹ jọ̀ọ́, ẹ wá àkọsí
Thank you so much. Mo appreciate the time yìí pẹ̀lú mi lálẹ́ yìí. I do so much appreciate this. Yeah. Thank you so much.
Thank you. You're welcome.
Stay safe, sir.
Yeah.
My regards to the family as well, right? Nice one, sir.
You too.
So that's a good one. I'm going to work on it a lot. We ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nǹkan tí a ti rí ṣe lórí Mayegun's Diary Political, the Temple of Truth, and then the ìfẹ́ tá ti ní sàárín ara wa. Kò yẹ báyìí sìn with it, kò sí nǹkan tá a lè achieve o. Hello there.
Máyégún bàbá.
Kábíyèsí o.
Máyégún bàbá.
Yes, sir.
Míkì ló ń sọ̀rọ̀.
Ó yá, Mickey.
Mo kọ́kọ́ fẹ́ kí n tó sọ̀rọ̀ nǹkan tí mo information tí mo fẹ́ filẹ̀, mo fẹ́ pass message táwọn ọmọ màálù, àwọn ọmọ Fúlàní wèrè kan tó wà lórí orí comment yẹn. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Mo kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan tí mo gbọ́. Nǹkan attack tó lọ attack lọ́wọ́ ẹ̀, organized attack ni.
Organized ni.
Confam, mo sọ fún yín, kọ́lù dẹ̀ mọ́ ń pa ẹ̀. Kọ́lù mọ̀ ń pa ẹ̀. Ṣẹ́rígbà tó ti fún ní primary tó gbẹ 1 1 billion ló fáwọn wèrè amúsùn.
Àgbọ̀ bẹ́ẹ̀.
£50,000 ló fáwọn delegate, each delegate. Ṣẹ́rí ticket tó fún yẹn, ọ̀ràn tí wa ni. All plan, well planning, because ọ̀fẹ́ fún kinní yẹn déètù kinní yẹn, òun náà wá threaten wọn pẹ̀lú Yorùbá nation.
Nation. Àwọn àgbẹ̀ òkè ṣé Yorùbá nation ni ẹ̀mọ̀ kan.
Confam, àṣírí. Ó ní tẹ́bà fi lè fóun, òun máa sponsor àwọn people yẹn. Ó dẹ̀ mọ̀ pé ó ní weight ní South West.
Àwọn náà wá jókòó pé òkè ọmọ ọ̀ràn náà la máa rán sí náà.
La máa Rán síná.
Ṣẹ́rí wàhálà tó wá ṣẹ́rí Fúlàní gan kọ́ ni problem wa ń sìn yìí o. Number one problem wa kọ́ lù ni.
Ẹ bá ń rán wọn èèyàn wa létí o, ẹ bá ń sọ kó bá mi sọ kó máa dún kókókó létí wọn.
Ẹ jẹ́ tí wá Ẹ jẹ́ tí wàá já yín fún kankan.
Tí ilé ò bá Pa ni tòde ò lè pa ni.
Tòde bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ wàá já yín fún kankan ní Island. Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Island lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn agent wọn tó bá ti sọ̀rọ̀ kọ́lù ní àìdá báyìí, already ọ̀fẹ́ mọ̀ bóyá ẹ ti jẹjọ́ rẹ̀, bóyá ẹ ti jẹjọ́ childhood friend, already láti attack ẹ̀.
Ẹ́ẹ́. Àwọn ará London ló ń ṣe yẹn.
Àṣírí mò ń fún yín yẹn.
Àwọn èèyàn kọ́lù ní London ló ń ṣe yẹn nígbà tí lórí ọ̀rọ̀ Buhari gbà yẹn.
Ṣé mọ̀ nǹkan ló ṣẹlẹ̀? Ọ̀n wò wá bàbá ọ̀n wò wá báyìí wá yìí o.
So wọ́n ti bẹ̀rẹ̀ ní Dublin báyìí sìn. Wọ́n ti bẹ̀rẹ̀ ní Ireland sìn.
Ọ̀n wò wá o.
Go on, go on.
Ṣé ti yẹn ọ̀n wò wá gan bá ṣe wà, ọ̀n wò wá o. Àwọn kan wà tó bá ń ta síbi létà létà pé àwọn rí tèmi ṣe máa èmi tí mi dẹ̀ tó máa ń ta síbi, èmi náà sọ pé bàbá yín, mò ń bọ̀ lé next month.
Ẹ nà.
Ọ̀n wò wá gan.
Wọ́n wò wá.
Ọlọ́run ọba.
Wọn ló ń gbọ́ wa, ló ń wò wá, ló ń rí wa, ló ń ṣe everything.
Ọ̀n wò wá gan.
Mo mọ.
So kọlu gangan ni number one problem ta ní báyìí. Kò tún wá ń ṣe tẹ́rí tí ọ̀wọ́ yẹn ọfẹ́ ọmọ pé àwa Yorùbá ẹ mọ̀ nǹkan tó kàn ń dùn mí sí pé mi mọ̀ nǹkan tó kàn ṣe àwọn boys tó wà nílé yẹn. Ọmọ ẹrù ẹrù ní organize attack tó ṣe yẹn pé káwọn lọ ìlú méjì lọ ní state méjì lọ ní South West. State méjì lọ ní Ògùn àti Oǹdó yẹn. Bọ́lá pé bí kọ́lù ṣe rí dínkù èyí tó wà lógún tó ní eléyìí kìíní kan yẹn.
Eléyìí of Ògùn.
Ṣe pé gbà kan ẹ ò ẹ ò pé gbà kan Akérèdọ́lù náà kí ń gbà kan tó ní ẹ kíní kan kìíní kan lọ́wọ́ kíní kan kìíní kan lọ́fọ́ wá rò pé ẹ jẹ́ káwọn lọ lo Ọ̀wọ̀.
Láti fi send the message yìí.
Ọ̀gá báwo lọ́ọ́ yìí máa lọ ṣiṣẹ́ tó máa níyàn mẹ́rin àbíyàn márùn kan tẹ̀tẹ̀ nírí wọn tó bá ẹ náà ṣe rádaràda. Tó ti yẹ yín kọlù Yes, kọlù gangan Kọlù ó ready láti finish everybody lọ́wọ́ yìí.
Wọ́n wá lọ gbé rumour jáde pé wọ́n ti mú wọn o, wọ́n ti mú wọn o. Láti gbà ẹ́ lọ́sìn.
Àṣírí kọlù ready láti finish everybody lọ́wọ́ yìí. Ṣé nígbà tí olóyè tí bàbá
Àníṣe mo sọ fáwọn èèyàn bàbá, mo sọ fáwọn èèyàn, mo ní pé ṣe rí in the next tí kọlu bá lọ, tí kọlu bá ṣe by mistake tó bá di president wọn ní Nàìjíríà, àwọn èèyàn kan máa realize pé àṣé Buhari ò tiẹ̀ wà kó da tẹ̀díṣà. Ṣe láwọn eléyìí, àwọn eléyìí máa ń pa èèyàn ni, wọ́n máa pa ẹ̀ ní like tó bá ti di kó fẹ́ di big issue fún wọn, àwọn eléyìí máa ń create chaos, wọ́n á dẹ̀ deny yẹn.
Wàláì, Ọlọ́run ọba. Ẹ jẹ́ tún fún yín láṣìírí kan ní way back.
Ó yá.
Nígbà tí kọlu tó máa ní pé Kúnlé Pólì pé kó máa bọ̀ ní APC. Ṣé ó ṣe ń gbọ́? Ẹ hàn pé PDP ní Kúnlé wà tẹ́lẹ̀ tó ní kọ́ lọ nà flag, tó ní kọ́ lọ nà flag kó fún ní 10 million lọ́dún tá à ń sọ yìí. Nígbà tí Kúnlé nà flag ní Ìdúmọ̀tà, tó máa pe kọ́lù ní bọ́dí náà pé àwọn wà nílé, ọkọ̀ pé ẹ̀gbọ́n mi yẹn ni pé à ọmọ Kúnlé ti nà flag sókè. Bọ́ ẹ pé kọ́lù báyìí, next thing tá a máa bọ́ báyìí, pàpàpàpàpàpà ní gbogbo à wọ́n ti fọ́ sáwọn anybody lára lọ bẹ́ẹ̀ pé torí because àwọn PDP náà kín ṣẹ́rí gbogbo ammunition tó ń lò ń gbà yẹn, irinṣẹ́ àwọn kọlù ni. Nǹkan tó kọ̀ dùn mí fún ó kọ̀ máa ń dùn mí pé kò mú tiwa ni. Nǹkan tó kọ̀ dùn mí pé kọlù àwọn ọmọ ètò ń lò yẹn, àwọn wèrè ẹlẹ́sẹ̀ kan ẹ̀ tí wèrè kan wà ní orí wèrè kan náà wà, mí ìfẹ́ dárúkọ ẹ̀ ni torí inú ìbọ̀bọ̀ yẹn máa ń bí mi. Mo ti máa ń lélo lélo láti jọ ìbọn alẹ́ ó tiẹ̀ bí mi nínú gan ni mo fi response lálẹ́. Mo dẹ̀ sọ fún un ó mà àwọn people yìí tó mi ṣe rí wèrè ẹlẹ́sẹ̀ kan tó ń lò lẹ́kọ̀ọ́ yẹn, irinṣẹ́ ti wà lọ́wọ́ wọn o.
Àmọ̀ náà wọ́ọ̀ ni wọ́n ti sọ pé wọ́ọ̀ ni.
Fresh one tó yẹ pé àwọn gan.
Bàbá, bàbá, thank God pé ọmọ Èkó ni mò ń bá sọ̀rọ̀ báyìí, nítorí ọmọ Èkó lèmi fúnra ara mi náà, gbogbo ọmọ Èkó ni wá o, iye pé bàbá.
Guarantee.
Now ẹ máa wo eléyìí omi ò bóyá ti rí fídíò eléyìí o. Ogun ìjà wọ́n ti ready already. Jẹ́ sáré play fídíò yìí just for one ìṣẹ́jú kan.
Finally, the Mr. President to be is here. They blocked us.
Èmi ló kàn. Èmi ló kàn. Wàá kú. Bàbá àgbàlagbà. Bàbá o! Bàbá o! Bàbá o! Bàbá o! Èmi ló kàn. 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 Bàbá o! Bàbá o! Bàbá wo? Èmi ló kàn.
Èmi ló kàn. Ẹ má bínú sẹ́mọ̀.
Èèyàn mi, you see, are you still there?
Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, bàbá.
So àwọn nìyẹn now, èmi ló kàn. Ah, bàbá àgbàlagbà.
Ṣẹ́rí-
Ah, àwọn nìyẹn, they are already there.
ọ̀rọ̀ tí bàbá sọ ní ọ̀rọ̀ tí bàbá sọ, tí olóyè sọ lánàá àbíjẹta, tí ó ní no going back, pé gbogbo rádaràdà táwọn èèyàn ń sọ yẹn, no going back ni o. Nígbà tó sọ̀rọ̀ yẹn tán, aago mi dún bẹ́ẹ̀, ọkùnrin kan kò ní pé, ah, ọmọ, ẹ tún ti trigger kọlu, pé àwọn tún ti gbọ́ nǹkan kan báyìí, pé ẹ tún ti trigger kọlu o. Mo ní, ah, ọlọ́tún ti fẹ́ bẹ́ẹ̀, ọtún ti gbé agenda, ọ ní agenda wọn ó pọ̀ rẹpẹtẹ, wọn ló fẹ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Agenda wọn pọ̀ rẹpẹtẹ, ló fẹ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan.
Àníṣe bí olóyè ṣe sọ yìí pé no going back yẹn, èmi náà ti mọ̀ pé it's a matter of days.
Aago mi dún bẹ́ẹ̀ ni pé, ah, ẹ tún ti trigger kọlu, pé àwọn tún ti fẹ́ bẹ̀rẹ̀ agenda yìí, pé ọwá ní ọwá di pé ṣe rí ẹ ò Máyégún àti Kóìkì tó máa ń jíjà yín yẹn, ìpè Máyégún àti Kóìkì tó máa ń jíjà yín tọ́lẹ́yìn tẹ wà lókè yẹn, ìpè àwọn yẹn gangan ọmọ kan àdìásúrà alówó ta a ní owó ta fẹ́ fi ẹ̀fọ́ àwọn tó wà lé.
Ẹ nà Ẹ nà.
Ọwọ́ àmọ́ wọn máa fi sí ẹ̀ wípé òkè kọ́ pààyàn bí. Ṣẹ́rí gbogbo orí tó ń gé, tó ń jù, tó ń ṣe fídíò yẹn, ẹ̀rù ló fi ń fi sí àwa ọmọ Yorùbá lọ́kàn o. Ẹ mọ̀ pé ní football, wọ́n máa ń ṣe mind game. Ó ti yé yín gbogbo nǹkan tó ẹ mọ̀ pé àwọn coach kan dẹ̀ wà, wọ́n dẹ̀ good ní mind game gan. So mind game làwọn bá wa ta pé kó tó di pé aworí fídì gan àti máa kú sára already.
Pé ọmọ àwọn eléyìí ẹ, àwọn eléyìí ń jẹ́ èèyàn ni àwọn ìdí àmì.
Bàbá, Bàbá, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ọ̀ lè rọ mí iná iṣẹ́ nínà Yorùbá ó mú wọn gidi gan Àbí tó bá ń parọ́.
Ṣé you get? Gan. Ẹ nà.
Iná yẹn mì wọ́n, ó ń fi wọ́n gidigidi gan. Ìtorí ẹ̀ ni àwọn Fúlàní ṣe rán kọ́lú pé òkè àmọ̀ pé oníwèé tí wọ́n náà la máa lọ rántí wọn, because wọ́n ti di pé kò ń sọ̀rọ̀ bàbá o, Yorùbá nation wọ́n ti wà ní 80% tọ́dẹ̀ ti mọ̀ gidi. Lọ́sẹ̀ wá rán kọ́lú wá pé ìwọ náà la máa lọ fi ìwọ náà ṣe bó fẹ́ débẹ̀, ó fẹ́ débẹ̀ ní òkè.
Because wọ́n ti mọ̀ pé wọ́n ti mọ̀ pé tí Kọ́lù bá ti sọ pé òun fẹ́ ṣe president, right, tí Yorùbá bá ti participate nínú election yẹn, tí Kọ́lù bá lose àbò win àbí nǹkan kan ṣẹlẹ̀, Yorùbá ò lè dé lọ́la kó sọ pé àwọn fẹ́ kúrò mọ́. Ṣé you get?
Ọ bí kọ́lú rẹ tí kọ́lú wá ló bí kọ́lú rẹ tí kọ́lú wá ló fẹ́ lọ fọ́ọ̀dì wọn.
So àwa ń sọ sí pé Kọ́lù ò represent àwa, ara ẹ̀ ló ń represent yẹn ló ṣe di pọ́n ni pé wọ́n láti gbé Ìgbòho again o.
Ẹ no, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Tell us.
Ṣẹ́rí ìgbà tó threaten wọn yẹn, ìgbà tó threaten wọn yẹn, òun gọ́gọ́ ó ní àwọn márùn-ún kan tó fẹ́ kówó fún. Àwọn márùn-ún yẹn wà lára àwọn tó ń pariwo Yorùbá nation. Àṣírí mo fún yín o.
Bàbá.
Ẹ gbà, ọ wà lára àwọn tó ń pariwo Yorùbá nation.
Wọ́n fẹ́ gbà wá náà. Àdé mi ti mọ̀ pé bàbá, èmi náà gbọ́ intel kan a while back. Mo wá ń sọ, mo wá ń pa lówe lówe, mo ní àwọn èèyàn wa tí wọ́n bá wa ń pariwo Yorùbá nation, Yorùbá nation yìí, ó máa dé stage kan tó máa sọ fún yín pé ẹ ṣèbí ọmọ Yorùbá náà ní Tinubu, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ṣe Tinubu yẹn náà, á padà wá ṣe Yorùbá nation later. Bó tó dẹ́wà náà ti gbọ́ intel ni. Ṣé you get me now?
Ẹ mọ̀ ké gbà mí, tí bá kọ̀ wà lórí, tí bá wà lórí comment, mo kàn máa ń wọ àwọn èèyàn, mo kàn máa ń tó ti yé, mo kàn èèyàn kàn máa ń pa mí ni. Ṣẹ́rí nígbà tó threaten wọn, tó ní kí àwọn márùn-ún yẹn, owó wà, ó fẹ́ gbé fún wọn pé ó yá, ẹ lọ fund. Nígbà táwọn Fúlàní wá gbọ́ pé, ah, ọmọ wèrè dẹ̀ ní wéètì tó tọ́ ọba yóò kò, ẹ wò, ẹ jẹ́ ká lọ fún ọdẹ sọ̀kan fún pé òkè gbà kó máa lọ, ìwọ náà la máa rántí wọn okú ní wéètì, ó lẹ́rù ikú tó pọ̀, ìwọ náà ní ká lọ. Ṣẹ́rí Yorùbá nation ó mì wọ́n gidi tí kọlu gan mọ̀ fún rẹ̀ pé ìtọ́ ẹ̀ lè anybody, any obstacle, òun ready láti mú ẹni náà wálẹ̀ ni. Tọ́dẹ̀ ti ń lo gbà, wọ́n ti ń lo gbà àwọn ọmọọṣẹ́, gbà àwọn irinṣẹ́ wọn lọ́ ti ń lò.
Obstacle ló pé Ẹ náà.
Èmi náà lọ bàbá yín, èmi máa wálé, kò sí ọ̀kan o.
Wọ́n ti activate àwọn ti UK. Mi ò mọ̀ kán ti activate ẹ̀yin ti Dublin, ẹ̀yin ti Ireland. Wọ́n ti activate àwọn ti America náà.
Mo wà
WhatsApp
Mo wà ní party kan níjọ́ Saturday, bàbá. Mo wà ní party kan Saturday, party lọ́ ti ń fún mi lóhùn ní UK. Ẹ gbà bẹ́ẹ̀, àṣírí lọ́ ti ń fún mi lóhùn pé ẹ̀yin Yorùbá nation kìnìkan kìnìkan, ah, ìpè kọlu ló lè ṣe o, kọlu kìnìkan.
Ọlọ́run. Ẹ nà Bàbá, bàbá, wọ́n máa bá wa ń bẹ̀. Easy lọ́tẹ̀ta wáyé, ẹ lọ́tẹ̀ta wáyé, àfẹnuṣe mọ́ ń sìn. Ṣé you get me? Yẹn ló jẹ́ pé wọ́n lè threaten wa, wọ́n lè ṣe oríṣiríṣi o. They can make ma do all of that o. Ṣòní níbi tá a wà, níbi tá far away tá a wà yẹn, ẹ hand go touch them. Ọ̀rọ̀ wa ti kọjá ẹnu sìn yín, bàbá. You see, ọ̀tọ̀ ni pé à ń complain lórí social media. Bàbá, a ní capacity ẹ láti alter nǹkan tó ń ṣe despite gbogbo billions ọ̀nà yẹn. Àwa náà ti ní capacity yẹn, a lè move ká da yẹ̀pẹ̀ sínú gàrí, ká da yẹ̀pẹ̀ sínú gàrí wọn pẹ̀lú gbogbo tó ti ná. Ṣé you get me now? So ó better kọ́ underrate wa.
Àgbọ́yé, mò ń
You just watch, ẹ máa wòran lọ.
Ẹ rí pé mò ń pè Mò ń pè níjẹta àbí jẹrin, mò ń pè seriously láti fi kinní yẹn lẹ̀.
Àwa ti kọjá ẹni tó dẹ̀ make ẹnu mọ́ o. Àfẹni tó ń fojú di wá nìkan ló kù.
Mò ń pè seriously, mò ń pè, mò ń pè, mò ń pè níjẹta àbí jẹrin yẹn.
I'm happy pé wọlé lẹ́ni, honestly. Like irú àwọn kọ̀ọ̀kan wà tó ń wọlé lálẹ́ yìí, wọ́n wà so important gan. Bóyá torí olóyè kan wà, ó kàn wá clear ọ̀nà yẹn ni, because àwọn kọ̀ọ̀kan wọlé lálẹ́ yìí, wọ́n wà very very important.
Ànígbà tó lóye sọ̀rọ̀ ń jẹta, aago mi dúró ń kú pè mí ní pé, "Ah, ọmọ ẹ ti trigger kọlu o. Kọlu ti gbé wèrè jáde."
Tẹ́mi bá fẹ́ tẹ́mi bá fẹ́ fọ́ wọn Ẹnà tẹ́mi bá fẹ́ dá gòbè sílẹ̀, tẹ́mi bá fẹ́ dá gòbè sílẹ̀ for real, ẹ́ ń ṣe lèmi máa bá olóyè sọ̀rọ̀, tá máa gist, tá máa gist, tá máa gist, máa ní, "Olóyè, mo fẹ́ lọ tan kámẹ́rà, ó yá, ẹja lọ fáyà wọn."
Ẹni ti trigger.
Èmi máa wọn question kan tèmi lè béèrè tí gbogbo ilẹ̀ Yorùbá tẹ̀rí yẹn sí gbogbo headline nílẹ̀ Yorùbá, everything yẹn ẹ́ láàárọ̀ ọ̀la, ó máa dá gbogbo nǹkan tá a bá sọ yẹn lè máa bá lórí gbogbo headline wọn lọ́la. But yẹn ò help olóyè for now, because ẹ gbọ́, ẹ ọkọ sọ̀rọ̀ plan B, plan C lẹ́ǹkan. Nígbà tó lè wá bá wà free, tó wà independent, tí ò sẹ́ni kankan tó yẹ yín sìn, làwa máa lè ṣe plan B, plan C wa. That's why tá a ṣe fẹ́ ṣe much things sínsìn.
Bẹ́ẹ̀ ni, ok, Mo tún fẹ́, mo fẹ́ kí nǹkan kan yé Steve o. Mo fẹ́ kí nǹkan kan yé Steve o náà. Ṣẹ́rí àwọn tí ó declare, ó ní reason tó fi declare náà o.
Ẹ nà.
Bàbá, tó bá declare báyìí, òkú máa pọ̀ gan, bàbá o.
Àwọn Tinubu náà mọ̀ lọ́sẹ̀ fẹ́ take advantage yẹn time yẹn náà.
Òkú máa Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ ni, especially ìgbà tó fún kọ́lù yìí, tó bá declare nsìn, àwọn ọmọ bàbá bàbá ẹ̀mí máa lọ gan.
You go see am now.
Ó ti yé. Mo fẹ́ kí nǹkan kan, mo fẹ́ kó yé Steve o, ó ń kẹ́ everybody lára, ó ń ké mi gan lára. But ìyẹn gbọ́dọ̀ a gbọ́dọ̀ strategize, a gbọ́dọ̀ mọ ṣé ó ti yé yín, àwa náà gbọ́dọ̀ wà tactically tó yẹ pé àwa gan a gbọ́dọ̀ ṣe ó pa asán lórí fún wọn gidi.
Because ká má tún lọ serve sí wọn lọ́wọ́. Ṣé you get?
So declaration yẹn, ó máa take time a little bit, because tó bá declare lọ́wọ́ kọ́lú báyìí, ah, ọmọ already láti jẹ́ anybody run o. Ẹ̀jẹ̀ náà kú lọ́ọ́ mu tẹ́lẹ̀ àwọn wèrè.
Ṣé you get?
Ẹ̀jẹ̀ lọ́ọ́ mu àwọn olóyè burúkú.
Thank you so much.
Àjọ máa lọ kọ́lu ara wa náà next month ni, kò sí ọ̀kan náà ti dé
Àwọn oníwèrè náà, èmi lọ lé ṣe lọ́sọ̀ mi pé tó bá bí ẹ̀dá kó wá sí Nàìjíríà. Bàbá, mo lọ Nàìjíríà, mo lọ ṣòkú ìyá mi.
Mo ìwálé láti àná.
Mo wà everywhere, mo wọ everywhere. Bàbá, àwọn èèyàn tó sọ pé tó bá bí mi dá kí n wálé. Ṣé you get wetin dem dey talk? Eh? Nígbà tí mo délé tán, wọ́n ń try láti book appointment láti rí mi. Ṣé a lè rí Máyégún? Ṣá lè wá ká wá rí? Ṣáwa náà lè. Bàbá, everybody ń take queue tó fẹ́ wá ya fọ́, tó fẹ́ wá ya fọ́tò, tó fẹ́ wá gist. I'm talking about àwọn tó ń bú mi tajọ máa ń lérí síra lórí social media báyìí lógùn State ẹ́, wọ́n ń tò, wọ́n fẹ́ rí Máyégún ni. So àwọn majority wo
Àwọn tí ń Wọ́n ti ń fẹ́ mi náà lóhùn rẹpẹtẹ báyìí pé
ẹnu ni, ẹnu ni. You just don't go to their midst and then try to challenge them. Yẹn nìkan lèèyàn gbọ́dọ̀ ṣe. Don't go to their midst and be like, "Kí ló máa ń ṣe yín náà? Orí yín ò pé. Tinubu, kí ló ti?" No do that one o. Leave them o. Talk to those who can be talked to and just move away.
Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, sábàdé sábà náà ní ojú yẹn, àwọn máa sábà ara wa náà tí kìnìún bá rẹ́kùn náà, àwọn máa sábà ara wa ni. A lè nítorí pé àwa lo ìlú ká wá lọ wípé a fẹ́ gbé tèkó tì.
Tájà bá ń sá Ajá àbí wàá lọ máa ń sọ́dọ̀ ajá náà máa sábà ẹ̀kún àbí báwo?
Ẹ bẹ́ẹ̀ ni, sábà ní sábà ni bàbá, kò sí wèrè bàbá mi. Lukọ̀ fẹ́ káwọn Yorùbá, ọmọ Yorùbá mọ̀ ni nísìnyí pé kọ́lù ní number one kìíní wa báyìí sí ẹni mi.
Good one.
Kọ́lù ni kọ́ má tiẹ̀ kọ́ má rúkọ́ tiẹ̀ máa kọ́ má hesitate rárá.
Thank you so much, Baba. So ẹ jẹ́ kí mi náà round it up nsìn, time mi ti wà up, Baba.
All right, èmi náà
Tomorrow is another day.
Nice one, Baba. Nice one.
If you get time, join us again tomorrow. It will be a great time.
All right, no problem.
We will raise this. So thanks so much, Baba. Nice one, eh? So this is where we're going to draw the curtains. My time is up. I'm so happy to all, I mean, I'm so happy to all of you, the responses and all of that to this requested today. And if we have to do the math, it simply means that we have raised nearly £4,000. That's how much we have raised on all fronts. Nearly £4,000 in the last 2 hours. So our time is up. I will see you some other time. This money is not going to come to me right away. So it's not that I'm going to have the money tomorrow. But remember that we do have some money before. We have almost a five, I mean, so we have a 5 million, right? So if the lawyer and the legal team for Oloye Sunday Igboho will need this, oh, if for them to know that we are capable of picking up the bill, so I may make arrangement for some money between tomorrow and next, which is Wednesday. I don't have account in Nigeria. I rely more on people who actually, the agency that work out cash for me. All I have to do is to ask. Then they will tell me when their naira is available and they can make it available to the destination we want it to be. So I would tell you tomorrow evening what we are going to release. But so far, so good. We have done so well.
Very, very well. And that means we have raised over 3 million naira, if you have to put it that way. I mean, £4,000. That's almost 3 million naira, over four, I mean, over 3 million naira. We'll find it out tomorrow when Stripe take out their charges for all of the, they're going to charge us from that money. But eventually, we have done well. You have done so well, and you have made me so proud. And I'm proud of all of us. Honestly, I am. And this is the moment you feel like I don't even know what to say. I don't. Other than to say thank you and thank you and thank you for always being there. So I'm going to see you some other time. So for tonight and let's say tomorrow, remember, we have a pledge of 15 million. Who says we can't pay it? We can pay that. We can pay the 15 million. We call our own action and all that on Mayegun's Diary political intervention. This is something that I call the clarion call. Day two will start tomorrow. And then if we can manage to get ourselves down to that 50,000 and we've raised, let's imagine that we raised like 10,000 pounds, that would be around 7 million. And if we raise, let's say around 15,000 pounds, that would be somewhere around, I don't know. Well, at least we can make available 10 million naira in few days if we want to do that. So some of you have not been paid. Some of us have not been paid. I've not been paid. I've not been paid yet. I bet that I hope to get paid on Friday. When I get paid on Friday, I will make my own contribution as well. Contribution and donation is voluntary. Nobody is forced or is forced to make any contribution under no pretense or whatever they call it. Okay. Thank you and thank you for your generosity. I'm going to see you some other time, but don't leave without liking the video. It's so important. That's so, so important to me. Like the video, share it, subscribe. And the next time I see you, we will take it on from here. Tomorrow, don't forget your own banker too. Tomorrow we are raising more, and it's going to be the full broadcast for it as well. I'll see you then. Okay? Good night.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé. Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé
Ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún, ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́ bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.